Bí nobody, ìwọ tó múyàn wá ò lè lẹ́ anybody dànù kọ́ wa, kò dẹ̀ sẹ́ni tó máa lẹ́ anybody.
Bẹ́ẹ̀ ni.
I stand with my full chest with mommy coach. Kò ní yẹ yín, ayé yín máa bàjẹ́ ni, ẹ máa ṣe òfò ni.
Worst tó bá fẹ́ ṣe mo fẹ́ rí
Kò ní dáfẹ́ ni tó bá sá fún yín. Tẹ́ bá jáde láàárọ̀, máa jáde lọ́sàn-án. Tẹ́ bá jáde nírọ̀lẹ́, máa jáde lóru. Tẹ́lẹ̀ la lọ gbọ́ra wálé náà, kò sọ̀rọ̀ àpọ́nlé anywhere. Ah, kò sọ̀rọ̀ àpọ́nlé anywhere. Ó máa ṣe òfò ní. Kí ló dé náà? Kí ló dé náà? Láti 2023, everybody dẹ̀ ń wò 24 lọ. Kò sẹ́ni tó múyàn wá náà. Ìwọ lórí olórí burúkú, ijó òmọjó, olóṣì, òòrè yín ṣe, òòrárá tún ṣe, ojú rẹ̀ bí ojú ọ̀pọ̀lọ́, ojú rẹ̀ bí ojú òfò, òòrọ́kọ gbé ẹ sílé, boyfriend rẹ̀ bí kò máa dá àwọn ọmọ inú ẹni olórí burúkú, wọn á tún padà máa fi ẹ́ pa. Ìwọ olóbò rírù, ìwọ táyé ẹ ti bàjẹ́, jáde kó sọ nǹkan tó kún ẹ lára.
Oko tó dà wọ́n pọ̀ gan ò bá wọn sọ̀rọ̀ mọ́.
Okó ló ń kún ẹ lára, olóṣì, olórí burúkú, jáde.
Oko tó dà wọ́n pọ̀ ò bá wọn sọ̀rọ̀ mọ́ o.
Má fi mummy coach kọ́ body. Mummy coach has tried in this J4M. Ẹ má fi mummy coach kọ́ body, ẹ jọ. Ẹ gbé wọn lẹ̀, wọ́n ṣe ọmọ wọ́kẹ́ kóṣì lọ. Mummy coach ó ṣe ọmọ wọ́kẹ́ kóṣì lọ, kò ní dá fún yín, ayé yín máa bàjẹ́ ni. Ẹ má ṣí òfò ní, kò ní dá fẹ́ tó bá sá fún yín. Ẹ bá jáde lára, àwa jáde lọ́sàn. Kí ló ṣe yín náà? Kí ló dé tẹ̀ fúra yín lọ́rọ̀ sọ? Kí ló dé tẹ̀ ṣe wòròwòrò wàràwàrà? Kí ló dé? Ṣé wọn gbé yín raná rárá ni? Ẹ dẹ́kọ́lé ni débi tẹ́ má gba títa. Kí ló ṣe yín náà? Tẹ́lẹ̀ bá ṣe mistake, ọ̀rọ̀ yẹn ti mú sọ́wọ́. Bóun ṣe mistake, ọ̀rọ̀ ẹ̀yìn á ti mú sọ́wọ́. Ẹ̀yin náà ṣe mistake yìí náà. Ó ṣà ní time tá fẹ́ wá fún Kàrímọ́ tẹ ní no, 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 ká má wá fún Kò sẹ́yìn tó pa yín sí náà.
Ká má wá fún Kàrímọ́. Ká má wá fún Kàrímọ́. Àbí? A máa control yẹn tá a máa wá fún. Bó ṣe sọ náà nìyẹn. Má lọ sọ́dọ̀, tó bá ti lọ sọ́dọ̀ ẹ àbúrò ìyá ẹ, àbúrò ẹ Fọláṣadé, ẹ má ṣàràbù o, má ṣàràbù o, ṣó lórí burúkú ni ẹ ní. Ah, ó lágbára o. Ah, ah, a dẹ̀ ń dákẹ́ fún yín látijọ́ ìwọ náà ló sọ pé o lẹ́fídẹ́ǹsì làgàtà, o lẹ́fídẹ́ǹsì gbogbo ẹ̀, a dẹ̀ ń tẹ̀lé ẹnu ẹ lọ́wọ́ fún wa ní nǹkan kan mọ́.
Evidence la fẹ́ máa fi jà ń sìn. Ibo lẹ ti congratulate coach ẹ mummy Grace pé wọ́n ra mọ́tò fún ẹ? Fún wa evidence ibẹ̀. Gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́fẹ́ jẹ́ àmà believe àfẹ́ ayé yín fẹ́ ta ni, ẹ fẹ́ ṣe òfò ni. Ẹ̀yin olòṣì aláyé bàjẹ́ yìí. Ẹ́ Ṣadé tún ṣe ṣú ẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí. Ṣadé àbúrò ìyá Mohbad ó ń ṣe ṣú ẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́ lẹ́nujọ́ mẹ́ta yìí. Ẹ ti sáré sáré jọ tó bá ti lọ bẹ̀ sọ fún wọn kó má ṣàràbù fún wọn. Kí ló kún ẹ̀ tó bá ṣàràbù fún? Kí ni tiẹ̀ tó bá ṣàràbù fún? Kí ni tiẹ̀? Ìwọ ló ń ṣàràbù fún ni, olòṣì tí fọ́kàsì ti pa yí ẹ̀. Olòṣì. Ìwọ ló máa gbé screen record jáde, gbé tiẹ̀ jáde káwọn èèyàn tó retaliate náà. Ẹ gbé tiyín jáde. Ẹ̀yin olòṣì tí fọ́kàsì ti wọnú yín jáde, ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́. Ìwọ tó láṣọ lára, ìwọ alákìsà, ìwọ tó máa wọ ṣòkòtò kò jọ tirikọ́tà, kò jọ bẹ́ẹ̀dá sẹ̀lẹ̀, kò gùn délẹ̀, kò gùn lókè. Ìwọ olórí burúkú, ìwọ arébi pa, ìwọ ló fẹ́ máa sọ̀rọ̀ sẹ́mi. Ẹ́ títí kù sí fẹ́ gbé mi àti ẹ sínú group. Can you imagine? Ẹrù òdẹ bá ẹ.
Ọlọ́run.
Arò òdẹ fi ẹ́ tì kàn. Arò òfi ẹ́ tì kàn. Ẹ àwa international wà nù group. Ìwọ níwọ, ìwọ fẹ́ gbé wa sínú group. Mummy kóṣì ò bá ṣe mistake, she still part of us. Kẹ́kọ̀ọ́ sì lọ. She still part of us. Kí ọkọ má bá mi sọ kí.
Hello, ah, hello. Ah,
Ọ̀gá ẹ̀ka sọ̀mà.
Ifá ariwo kí ló tẹ̀ dé gan báyìí ẹ́? Ó mà ga o, because bẹ́ẹ̀ mi ṣe wà yìí nísìnyí, wọn bá lèmi lè sọ̀rọ̀ sáré sí ẹni tó bá kí sọmọdé mọ́. Honestly, mo dẹ̀ ti máa ń sọ wípé ọmọ mi nìkan ni mo lè control, mi lè control anybody lórí social media because olúkálukú òun ló ní fóònù ẹ̀, kò ń ṣe mí. Àwọn èèyàn ló wọ́n pè mí nísìnyí, kì í ṣe pé bóyá kìíní mi yẹ o, kì í ṣe pé bóyá mo fi bẹ́ẹ̀ wà lórí social media gan látẹ̀kan tó mo lọ sórí live Star Tóyìn láàárọ̀ ẹ̀, but mo tún kúrò ńbẹ̀ because èmi ariwo ti ṣé kò pọ̀ jù báyìí ẹ́?
Mummy Kọ́fì, ẹ rí ní ìmọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Let me tell you, ọkàn jàjà kìíní ni because you are not in the group with them. Are you there? Were you part of them?
Bá èmi ló send sọ́ọ̀pù sí láti jẹ́ ọjọ́ yìí náà.
Àwa ló ń send sub sí i.
Àwa ló send sọ́ọ̀pù sí nǹkan tẹ́ ẹ mọ̀ nìyẹn mà.
Fúnra wọn.
A Tinubu bro send this up to us.
Jàjà wọn náà, fún ara wọn ni wọ́n jọ ń jàjà wọn. Fún ara wọn ni wọ́n jọ ń jàjà wọn.
Mummy Comfy, àwa ló ń send this up sí, ọ̀rọ̀ yẹn ò yé yín mà.
Àwa ló ń sọ̀rọ̀ sí i.
Àwa ló ń sọ̀rọ̀ sí Mummy Comfy, ọ̀rọ̀ yẹn ò yé yín. Bí Títí Kush nìyẹn.
Èmi ò mọ bó ṣe fẹ́ yé mi o, èmi ò mọ bó ṣe fẹ́ yé mi.
Ó láwọn jealous Títí Kush.
Tẹ́mi ò bá ti sí níbì kan kí n fẹ́ tára mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ìwọ̀nba ni mo máa ṣe.
Ẹ ẹ mọ̀kàn tó ń ṣẹlẹ̀ ní mà.
Àwa wà ń bẹ̀, àwa wà ń bẹ̀ o.
Èmi ò like, mi like gbogbo eléyìí, mi like kò dáná.
Nobody is perfect. Tẹ́lẹ̀ bá ṣe mistake, ẹ jẹ́ ó ṣe mistake. You are quick to call people anti-justice. Kí ni gan? Tó bá ti sọ̀rọ̀ báyìí, táwọn kan bá nínú ẹ jẹ́ àtúwò báyìí, ẹ máa ti sáré pick on the person.
Bí bá ṣe lè ṣe sọ ọ̀rọ̀ yìí sẹ́. Ah!
Kí lẹ sọ mà?
Oh God. Ọ̀rọ̀ yìí mo sì máa wá address ẹ̀ tó bá ti ṣe tán sí, mo sì máa wá address ẹ̀. Ẹ́ gbogbo eléyìí ò kò fa gbogbo kinní náà, mo sì máa wá sọ̀rọ̀ nípa kinní yìí. Wípé òkè bóyá kẹ́nìkan sọ̀rọ̀ sí, bóyá kó má bá mi lára mu àbí pé kinní, I don't need to say pé òkè o, ìwọ tó sọ̀rọ̀ sí mi yóò anti justice ni ẹ́. A máa sọ, a máa sọ, a máa dà á sílẹ̀, a máa túṣà ni. Kò nídìí pé à ń pe anybody ní anti justice. Ẹ jẹ́ ká ọ̀rá fi ohùn wa, ẹ jẹ́ ká dẹ ohùn wa, ká dẹ̀ fi sọ nítùbí ìnùbí. Ẹ́ ó máa dàbí pé every time ni à ń jà, à ń jà, à ń jà. Kò sí ní àlejò wà nulẹ̀ ká má jà. It's not possible. Kò possible. Ṣé ẹ̀gbọ́n àtàbúrò kì í jà nulẹ̀ ni? A máa jà náà. Ẹ má ti jà, ẹ má jà díjú bẹ́yẹn. It's not good, please.
Mummy Comfy, èpè àtàrọ̀ yẹn ti pọ̀ jù ní mà.
Látàárọ̀ ló ti bẹ̀rẹ̀.
Èpè
Ó wà ń bẹ̀.
This
yẹn ti pọ̀ jù.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù o, ní sùúrù o, because ibẹ̀ ni mo wà o kó tó di pé wọ́n ń ṣépè o.
morning. Látàárọ̀ ló ti ń ṣépè.
I was there o. Nígbà tí mo wà ń bẹ̀, tí wọ́n dẹ̀ mẹ́ tí sister yẹn Moshino tó dẹ̀ mẹ́nulẹ̀ àwọn ọmọ kan kínní kan tó dẹ̀ ń ṣépè mọ́ àyà, because I was lost, mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n ní àwọn ọmọ wo tún ni, àwọn ọmọ wo nǹkan kan bẹ́ẹ̀ wọ́n ṣáà sọ pé àwọn pé sexy me, pé ó ṣe ó ń bú àwọn látijọ́ iye kinní kan, ó ń bú wọn. Mo ní à sexy me, pé ó sọ pé ẹ àwọn ń parọ́ o, kinní kan kinní kan. Mo ní that was then now, pé ó ti pẹ́ náà, pé láti gbà yẹn pé a ti sọ̀nà, a ti yanjú ẹ̀ náà, pé irọ́ o, pé kò sọ bẹ́ẹ̀ mọ́, pé no, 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 no. A dẹ̀ parí ẹ̀, kò pẹ́ náà ni mo bọ́lẹ̀ tí mo kúrò ń bẹ̀. Up till now mi ì tí gun bẹ̀ yẹn, mi ì tẹ̀ tí lọ síbẹ̀ because wọ́n ṣe tán.
God bless you ma. Ẹ jẹ́ sọ ti Mọ̀ṣínà yẹn fún yín mà. A wà lórí Spicy Gist.
A dẹ̀ ti sọ ṣé tìyẹn, ṣé ìyẹn wá ni pé ṣé wọ́n sì ń sọ up till now ni?
Bẹ́ẹ̀ ni mà o, bẹ́ẹ̀ ni mà, bó ṣe gbé wa ránu nìyẹn o. À ń sọ̀rọ̀ ọmọ Mummy Comfy, ọ̀rọ̀ Wùnmí là ń sọ o.
Ríre o, mi ò oh God.
Ọ̀rọ̀ Wùnmí àtàwọn family ẹ̀ là ń sọ o.
Honestly, ọ̀rọ̀ Wùmí ni mo fi pé bóyá mo máa sọ ọ̀rọ̀ Wùmí ó ní mo fi pé bóyá mo máa sọ ẹ́.
Ẹ dẹ̀ gòkè wá bá wa. Ẹ dẹ̀ wá change topic. Bẹ́ẹ̀ ni, Mummy Comfy, Spicy Gist for life. Ọ̀rọ̀ Wùnmí àtàwọn family ẹ̀ là ń sọ. Ẹ dẹ̀ gòkè síbẹ̀, ẹ dẹ̀ wá change topic. Ẹ Rich Grace, bye bye ni. Ẹ dẹ̀ sọ́tọ̀ mo dẹ̀ ní mà.
Wọ́n sọ̀rí wo, let me tell you, tó bá ṣe tó yẹ pé ọ̀rọ̀ Rich Grace ló máa ń fa pé fèmà àti sexy me pé ká depart, ó better ká depart. Torí èmi ò mọ bí mo ṣe bó èmi, I don't know.
Mummy Comfy, Mummy Comfy, nǹkan tó ṣẹlẹ̀ kọ́ nìyẹn.
I don't why you denying for Rich Grace?
Mọ̀ṣínà ogun òkè, ó wá bá wa sọ̀rọ̀, mo dẹ̀ béèrè fún evidence. Àtìgbà yẹn ló ti ń bú mi kiri.
Láti ní problem o, evidence abèrè ló wà sí problem.
Even when you ask her to stop, tẹ̀sẹ̀tù ẹ̀ kò stop. Tí bá béèrè fún evidence kan kò pọ̀jù náà, èmi náà mọ nǹkan tí mo gbọ́ náà.
Evidence wo ló tún wà nínú tí Rich Grace ṣe ń sọ̀rọ̀?
Show us where you congratulate us. Mo mọ why tí mo ṣe sọ bẹ́ẹ̀, Mummy Comfy.
Evidence wo ló wà nínú tí Rich Grace ṣe ń sọ̀rọ̀?
Ẹ̀ẹ́dẹ̀ settle ẹ̀ nìyẹn, Mummy Comfy. Nígbà tẹ́ settle ẹ̀ tán, kí ló dé tó wá fún wa tó ṣépè fún wa kiri? Ṣebí you settle this thing? Why is she still coming for us? À ń ṣe ṣó wa àpè ẹ́ sí, à sọ̀rọ̀ èèyàn. In fact, gan tó stage kan, àwọn Spicy Gist láwọn ò ṣe jẹ́ fún ẹ̀ mọ́. Neutral topic làwọn fẹ́ máa sọ̀rọ̀ kó. A dẹ̀ ti change the topic, then you came. Ó dẹ̀ ní ẹ ìgbà tó sọ̀rọ̀ ti mọ́tò. Mo dẹ̀ ní okay, show us proof ibi tó ti congratulate ẹ̀. Ó dẹ̀ bẹ̀rẹ̀ pé we did not even insult you that day. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa bú wa kiri gbogbo platform. Same thing today.
Okay, ó yá, ẹja calm down. Sexy me, go and drink water, please.
Omi ó wà very very important. Omi òun ló important jù nílé ayé. Please.
Mummy Comfy, but Mummy Comfy, ẹ gbọ́ part ọ̀dọ̀ wa o. Ẹ kàn rò pé bóyá kàn mọ̀ọ́mọ̀ pariwo that we are just wípé a kàn make noise for nothing.
Àníṣe mi ò tẹ̀ fẹ́ gbọ́ níṣẹ́ mi ì fẹ́ gbọ́ sẹ̀. Ah, ṣé èmi jẹ́yàn kan tẹ́ pé èmi máa wà tí nǹkan bá ti pọ̀ jù.
But Mummy Comfy, èpè tó ń ṣe èpè tó ń ṣe yẹn pọ̀ o. Ó ti pọ̀ jù o. Ó ti pọ̀ jù o. Ó ti pọ̀ jù o.
But tó bá yẹ pé bóyá ẹ torí Rich Grace pé you are siding Rich Grace, you are just siding.
We are not siding. I can sọ̀rọ̀ Rich Grace gan là ń sọ.
Nobody is siding Rich Grace. Wọ́n fọ́ náà ṣẹ́rí, we are not siding Rich Grace.
Nobody is siding. Why will I even side Rich Grace?
Kí ló kàn wá pẹ̀lú Rich Grace? Mi dé platform Rich Grace rí.
What's our business with Rich Grace?
Tí bá bá Rich Grace sọ̀rọ̀ rí, kó má dá fún mi. Tí bá bá Rich Grace sọ̀rọ̀ rí, kan tí bá wá kí má rí. We are not supporting Rich Grace. Kí ló dé náà? Èèyàn ní l'opinion sọ̀rọ̀ rẹ̀. Ẹ ti sáré pèèyàn láti justice.
Nísù, just calm down.
Kí ló ṣẹlẹ̀ gángan?
Me, I will talk about it. Don't worry, don't worry, don't worry, don't worry, don't worry. Ẹ ohun yẹn kó tẹ̀ kọ́kọ́ wá lẹ́nu. Ohun yẹn kó kọ́kọ́ wá lẹ́nu. Please, please. Ó wà very very important. Ohun yẹn kó kọ́kọ́ wálẹ̀. Kò easy láti máa ṣe gbàgbàgbà. It's not easy. Ó máa ń drain ní fluid ni. Please, ẹ jọ̀ọ́. Àárọ̀ tí mo dẹ̀ ti bá àǹtí yẹn sọ pé àìrọ́ o, kinní kan o, tẹ́lẹ̀ ni o. Fine, àwọn èèyàn sọ pé sexy mi sọ pé, but tẹ́lẹ̀ ni. Mi kò sọ bẹ́ẹ̀ mọ́ o. Mi ò mọ, mi ò tún wá mọ anything lẹ́yìn ẹ̀ ṣá. Please, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, please, ẹ jọ̀ọ́. Ah. Tó bá ṣe bóyá another topic àbí another thing ni, please. Ẹ kò ń ṣe gbogbo nǹkan lèèyàn máa ń dá sí lóòótọ́, kò ń ṣe everything.
Can we also tell people to stop? Mama Comfy,
Yes, that's what I was going to say. It's easy for them to call you to come here.
Mama Comfy, can we sorry, everyone, sorry, can I please say something, please? Mama Comfy, can you also tell people to stop cursing coach, please? Can you tell them?
Yeah, it's not good.
I said when
Stop cursing now.
Kò dáná black for 2 days non-stop.
Mama Comfy, ẹ jẹ́ n sọ̀rọ̀.
Wọ́n dẹ̀ ń gbé woman yẹn ṣépè. And none of us in this same platform wọ́n gbé queen wá.
Jẹ́ kẹ́ máa scatter, ó máa scatter, ó máa bú ó máa scatter, ó máa scatter, ó scatter everything.
Wọ́n lọ bọ́ nígbà àwọn elders yẹn ò sọ̀rọ̀. Ṣáwá jẹ́ òpònú ni.
I won't allow people to be cursing her.
Ah, is this same platform wọ́n gbé queen wá tó display picture wa, nobody tó confront ẹ̀.
I won't allow it. I won't allow it. I'm saying it now.
Kí la wá ja justice fún gan now?
I won't allow it to happen.
Ṣafẹ́ wà partial nínú justice yìí ni.
I won't allow it to happen.
Ah, kò dá now.
Curse her. Because I've told her, she said, no, I'm gonna say.
Ṣé mi ò confront ṣé
Told her, she said, ká filẹ̀, ká filẹ̀, ká má sọ̀rọ̀ nípa ẹ̀. But me, Olaide, I won't allow it. Let everybody scatter everything.
Bye.
Scatter. You won't curse her.
Kò scatter, kò scatter now. Kí gbogbo ẹ̀ scatter dànù.
You won't curse her. You won't curse her. And I won't find anybody who curse her.
Ah,
You go scatter everything. Because I've been mad since yesterday. I've been mad since yesterday. Does it make sense?
A dẹ̀ ń pọ́n wọn lé, a dẹ̀ ń pọ́n wọn lé, a dẹ̀ ń pẹ́ gbẹ̀sẹ̀gbẹ̀ fún yín.
Stop it.
Ṣé ẹ ṣe rò ká bẹ̀rù yín ni? And respect and respect
You should stop it.
They're using DJ as an excuse.
yín ni na we are respect and respect yín ni.
She's been cursing that woman for the past 2, 3 weeks.
Yeah, and respect yín gidi gan.
That's not fair. That's rude. That's not fair. So, Madam Comfy, please, it's not
Ah, it's not good now.
What the done?
appreciated that they will let you come here to try to keep
Because she
Ah, because she has
people short from talking. It's
to
she has a different
not fair.
not saying she came
opinion
Because you're not saying
out.
from yours.
what we see.
This is bullshit.
I
It's
Ah,
cannot, in fact, I cannot just
bullshit. Mama Comfy, I can call you and tell you, Mama Comfy, please, can you drop that video?
allow this thing on.
Can you drop that picture on your platform? Ṣé mo ti pè é rí ni? Mo ti pè é like two, three times pé à picture nìyẹn, ẹ drop ẹ má ṣe gan. You can cut to me now. Does that mean I'm anti-justice? Does that mean that I'm
àbí àbí
Ẹni ẹ máa ní address, ẹ má worry.
You can tell me to do something I'm not doing. I can tell you, you can correct me. I can correct you. Anybody can be corrected.
Gba mo ti gba mo ti gba I want
This is nonsense, please.
Madam Comfy, I will continue to say it, it's unfair how people are being partial. The same way, all Oli J did, all the hosts were guilty of this. Oli J only exposed some of the evil things that what Annie was doing, and nobody stood for her until they exposed this lady's picture. Why her husband's picture? That's not fair. And that's how they keep quiet. We need to call a spade a spade. It's not fair. They shouldn't be able to tell you to come here to tell people to keep quiet.
àbí they were doing their own, nobody sọ that was
Meanwhile, they're insulting other people. It's not fair.
Sorry, I'm sorry to say.
Kò sẹ́ni tó stop ẹ̀, kò sẹ́ni tó pè é.
Tẹ́ ṣe wà yìí, tẹ́ ṣe wà yìí. Èmi ti máa wà lórí platform.
Àwọn ṣe tiwa and they are calling you
Báṣíjì
Tí máa wà lórí
time.
ṣe ní sùúrù, ẹ jẹ́ kí Bọ́dá Láìdé sọ̀rọ̀.
Okay.
Tẹ́ bá wà lórí platform tí mi jẹ́ The youngest person on J4M.
Hey, Olaide, Olaide, please, Olaide, please,
UK àgbàlagbà. I expect àgbàlagbà tó wà platform yẹn kan sọ pé no, you need to stop it.
Olaide, please, Olaide, please, just please, 2 minutes, please, 2 minutes.
It is not, it's not right. It's not right.
Exalta, you said that was how they did to Olije and nobody stood for her. How do you know that nobody stood for her?
People called, but yes, did they see?
There was
Did they come? What did they say in
Nobody stood for her.
Mommy,
regards to doing?
Nobody.
Nobody did.
Exalta, Mommy Coffee did.
Nobody did.
Mommy Coffee did, and she settled the whole thing.
I said, yeah, she did. That's what I'm saying.
She did.
Until I called people's attention to it, everybody kept quiet, and it's not good.
you can I did not hear about that thing unless I do hear
But we have to call people as I
We have to
about that
need to call attention people knew and people were there.
call attention to it, and people were acting like they did not see it. I had to speak on your platform. I had to call Madam Noble.
Spicy Gist and Exalta, please.
Madam Noble, this is what's going on.
Spicy Gist, Exalta, calm down. Spicy Gist, that's Mommy Comfy, please. Calm down. That's Mommy Comfy, please.
and you find I didn't do well. No, Alayo Kut, how do you want me to do? You said I didn't do well. How? How? How didn't I do well? I don't understand.
Mommy Lion cute, please, ma, please, ma, please, ma,
I don't understand though. No, me, I don't understand.
please, ma.
Because I try to set everybody
Oh, you, yeah, but Madam Comfy spoke.
Did not know anything.
Madam Comfy spoke on it.
So she did not know anything about the whole thing.
when Mommy J, I do not
And they even dragged her into it. Madam Comfy spoke on it.
Exalta, please, please, Exalta, please.
see you guys are just
Yeah.
She did not know anything about the whole thing.
having misunderstanding everywhere, fighting everywhere. Me, I don't know. And if I don't know much about things, me, I will just try to settle the both parties. Everybody, please, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó gún mi, ẹ jẹ́ kó gún mi. I don't see if I don't know much about things, I ìwọ̀nba ni mo máa sọ. I will just say, please, ẹ jẹ́, please let it slide. I will just be begging both parties. Okay? And when I knew about that, I don't want to mention her name, so I told her as if we are dragging her. When the issue of Oli J and the sexy everybody happened, ṣé I did not intervene. I did not intervene. Ṣé I didn't intervene? Please, so please, even me, that's why you see me. I don't like fighting everybody like that. Me, the only people I'm having problem with, everybody knows. Not all, not us here. I'm tired of all us here fighting ourselves. I'm tired. Eh? I said we should not fight ourselves. Eh? The only people me I'm fighting with, we all know. Ah, ó máa dàbí pé you are on this side, you are on this side. No, me, I don't want to be on any side. In fact, because of I want to live. I'm not listening to what the same coach said. I have requested for the video. Wanted to send it see me. I will listen to it then, but èmi máa lo, I will use my own initiative to màá fi mọ̀ bóyá okay, it is due for this or not. But notwithstanding, let me tell you.
Whichever thing she said, does she deserve cost? Mommy Comfy. Is she the kind of person we should be cursing? It doesn't make sense.
Abi, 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 Abi.
Absolute bullshit, man. I don't care what she said. I don't want to listen to what she fucking said, man. I wish I could Angel.
Because she doesn't because she's not with Bukky.
I told Angel, can you send me the video?
With what?
I've not seen it.
Spicy Gist, wait, allow Barrister
You see comment
Okay,
Olaide to talk.
section. No,
So does
ma, okay, ma, okay.
I'm sorry. You see comment section.
that deserve any curse here, man?
Someone is commenting. This is the same way someone commented and she responded.
What are you talking about? I don't want to listen to what she said.
Someone is commenting in the comment section.
Because
Barrister Laide, Barrister Laide, Barrister Laide.
Mama, no, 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 no.
Ẹni sùúrù, Sir Olaide, I have said this. Spicy, spicy, spicy.
Please, can you just drop her, please? No, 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 no.
Let me just say what I want to say, even though you drop me.
Now I'm upset. Like I'm upset.
Hold on, hold on, hold on, hold on, please, please, please.
Makes sense.
I'm a quiet person and I have my brain intact. Everybody that is on this platform, Spicy, I begged you yes night. I'm just coming out of bathroom. I was here before. I quickly went to use bathroom. I'm begging everybody, let my head be on my neck. If you people say you want to reply those that is abusing me, ẹni mélòó lẹ fẹ́ dá lóhùn? Let it go. Let everybody say what they want. I've said my own. I said, Mommy Comfy, you might not hear me. I said that when I got to Bukky Jesse's platform, she was talking about the suing, and she called Ashana Ashana for almost 2 to 3 minutes. And then immediately she switched to Baba. And I told Angel, I said, when Baba own was there, I was unable to even stay to wash.
I left the whole TikTok. It is me. Then when I left TikTok, after 2 to 3 hours, I came back and it's still on that. And I went away. What is big in that? And Angel said it's her own too that she was unable to wash it since it was Baba that Bukky was coming for. That's what we said. I did not say Bukky did not have right to talk. Bukky have every right to say whatever she's saying. And since Bukky said whatever is on internet, anybody can talk about it. That is what I said. I rephrased and I said that's the reason I cannot stay. Why I'm saying this is not because I want to reply anybody. It just makes me know that we have a lot of work at hand to do. I beg you, Soundlide. When I finished talking to you yesterday, I talked to Spice. I said, "Spicy, please don't open platform for anybody." Tó bá ti lè yọ ẹni tó ṣí platform, tó bá ti lè make owó tó tó, ó lóun ní voice mi níbi tí mo ti ń ṣe kí ni ẹni kó play ẹ̀. You don't have to say anything. Látijọ́ tí kí wọ́n pè ti bẹ̀rẹ̀ this justice for Mohbad, I know how many people I spoke with. I've never in my life spoke to Toyin. Mi ò ní nọ́mbà ẹ̀, mi ò mọ anything nípa, and I don't want to know. So tó bá ní nǹkan tó ń gún gìràgìrà tó fẹ́ sọ tó mọ̀ ń pa mi, ẹ jẹ́ kó sọ. Ọjọ́ kan ṣoṣo la fi dà péré máa ní ìmọ̀. When she say it one week, àwọn èèyàn á máa sú àwọn èèyàn. Ẹ jẹ́ kó sọ. Tẹ́ ẹ bá jẹ́ kó sọ, ó máa fi dà lúrú ni. Tó bá ti sọ, ó dàbí pé ẹ láṣìírí èèyàn, ẹ sọ wọ́n lé ní wọ́n bẹ̀ yín, ẹ sọ tán, ó máa gbé yín nínú. Another week, tẹ́nìyẹn bá tún bá tiẹ̀ lọ, you come again. Kó jẹ́ kó sọ gbogbo nǹkan tó fẹ́ sọ, kẹ́ ẹ má dáhùn, ẹ má dáhùn. Mo ti gba ọ̀dọ̀ ẹ̀ kọjá sìn, mo gbọ́ bó ṣe ń já pátápátá. Ẹ jẹ́ kó ṣe nǹkan tó fẹ́ ṣe. I'm begging everybody. Mo ti bẹ̀ yín lálẹ́ àná, mo bẹ̀ yín pé ẹ má dáhùn. Ìgbà tó sọ fún mi pé ẹ ṣí live, mo kàn wò pé oníkálukú yẹ kó get busy. Ẹ lè máa bá wọn ta ohun. They are not irú èmi o. Èmi tó dúró yìí, bàbá Mohbad, ẹni tó bá ń drag èmi ò ní wò ẹ́. I am saying it and I will say it anywhere. Mi ò ní wò ẹ́, mi ò fẹ́ mẹni tó jẹ́. I will not watch you. It is me that owns my phone and my data. If it's too much, I unfollow you and I block you. I don't want to watch. Tẹ bá ní bàbá Mohbad, ìwà báyìí ló wà nú ẹ̀, kó má wù ú. Ṣóun ló pa Mohbad ni? Is that why we are here? As far as I know, I did not work against justice for Mohbad. My conscience is my conscience and it's clear. Ẹ má dáhùn. Mo ti bẹ̀ everybody. As I'm talking now, ó yẹ kí n ti wọṣọ kí n máa lọ bí tí mò ń lọ. Ẹ kúrò lórí ẹ̀, ẹ jẹ́ kó ṣe nǹkan tó fẹ́ ṣe. With what they are doing, we pay my bills or will you extend my life? Tẹ́ ẹ bá dáhùn kọ́, kó ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn máa fún lésì o. I'm telling you now, kó ṣe gbogbo èèyàn ló deserve energy yín. Please, ẹ má sọ ọ̀rọ̀ ọmọ mi kóòṣì kankan, ẹ má dẹ̀ sọ̀rọ̀ ayé kò tọ́. Ẹ leave everybody to their conscience. If what they are doing, tí bàbá Mohbad bá ṣe nǹkan tí Bukky Jesse sọ pé ó ṣe, Ọlọ́run á dá. Tí bàbá Mohbad ò bá dẹ̀ ṣe náà, Ọlọ́run á dá. Àwọn tó dẹ̀ ń sáré kiri gidigidigidi tó ń wojú rere Bukky just to be in the good book of Bukky, Ọlọ́run náà á tún dá fún yín. Àti wọ́n tó jẹ́ pé ìṣubú bàbá Mohbad ló ń wá kó lè wá ga pálé, Ọlọ́run náà máa dá fún ẹ. Whichever way, either you are against or you are for Baba Mohbad, God will judge you and judge me according to my conscience, according to my contribution in justice for Mohbad, physically, spiritually, financially. God will judge me and judge my children on justice for Mohbad. And God will judge all of us. Ẹ má wọlé sọ̀rọ̀ yìí mọ́, ẹ fi sílẹ̀. Please, Tóyìn, come out tomorrow. Mention my name. Curse me. Tí n bá ṣí ọ̀rọ̀ èpè ẹ, á mú mi. Tí n bá ṣọ̀rọ̀ èpè ẹ, ó tẹ̀lé ẹ lọ anywhere tó bá ń lọ. I'm not that type of person tó lè cage. I've seen you long ago before you even come on board. So let me tell you, when I come to you and you are raking, you are doing like you are ìwọ tó tó kan, ìwọ tó tó kan. Àwọn tó fẹ́ dúró tiẹ̀ náà fẹ́ dúró tiẹ̀ náà. By the time they realize your type of person, àwọn náà sọ fúnra wọn pé wọ́n ṣe mistake. As far as I'm concerned, I don't want anybody. Spicy, change your topic. Barrister Laide, change your topic. This will not solve our problem. We have problem at hand. DNA is on November 11. Wọ́n fẹ́ gba result.
And I'm begging everybody. Ẹ má yọ kọfẹ́ lè tún dà wá rú. Let us do what we want to do. I've said my own and I'm going. Thank you. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Sẹ́sìmì, I am begging you. Mi ò fẹ́ gbọ́ pé ẹ dá anybody lóhùn. Ẹ fún wọn lọ́sẹ̀ 2 tó bá ti lè yó wọn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́. You know that before I left that you people yesterday, I said, please don't come out. I beg you and I beg enough. Same thing, Barrister Laide, please, please. Baba need help right away. And everybody is working so that he will not get the help. And I'm not standing with those that say will not get that help. If you want to listen to him, listen to him. If you don't want, if you don't want, if you don't want, it. Àwa la la ń tẹ̀lé, a fẹ́ bá a ṣe gbogbo nǹkan. A ní wádìí ọ̀rọ̀ yẹn dé anywhere. Wọ́n sọ bá ti sọ lórí atẹ́gùn, ó parí. Bàbá ṣe báyìí, everybody will begin to spread it. At the end, tẹ bá rí i pé kò ṣe é, then you keep quiet. Ẹ kàn máa ní ẹ àdẹ̀ṣẹ̀ wá realize pé kò ṣe o.
Mummy, ṣe Mummy, ṣe ń gbọ́ sí?
Thank you. Àní kẹ́ fi ń lẹ̀ sẹ́ ẹ̀.
Okay.
Kí lẹ́ ń listen? Ok, ẹ má listen sí mọ́. Ẹ má listen sí mọ́. Ẹ fi sílẹ̀. Kí ni mò ń gbọ́? Ṣóun lọ lọ́hùn mi ni. Màmá mi ní tí ọmọdé bá ní àjẹ́, ó ní kó àjẹ́ ẹ̀ kò lè ju ọjọ́ orí ẹ̀ lọ. Ẹ fi sílẹ̀. Ẹ̀yin gbogbo èpè ẹ̀ tó gbà látòrí Facebook ṣẹ̀ṣẹ̀ kó wá manifest ẹ̀ ń bí yìí.
Kò ní dá fún yín sóríire papọ̀.
Ẹ sílẹ̀ jáde.
Wọ́n sọ pé sáré lọ bá BJ.
Èmi Ọláyínká, Ọlọ́run ò ní jẹ́. Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Tó ṣe kinní kan, BJ came outside to quickly talk.
Ẹ kúrò, ẹ fi wọ́n sílẹ̀. Èmi ò ní time kan lè yí.
Olórí burúkú ayé
Ẹni kó play voice, ẹni kó play ẹ̀.
Spicy, please don't speak.
Ẹni kó play BJ voice, kó play BJ.
Please, please. Don't stream her.
Á ṣé bí wọ́n máa ń tètè ń play voice note níbí? Ṣé bọ́n máa ń tètè ń play voice note?
Mummy, mummy ayé kò tọ́.
Ṣé bí BJ ń record èèyàn? Èmi ò mọ nọ́mbà BJ.
Mummy ayé kò tọ́.
Don't stream her, please. Please.
A ní kẹ́ fi
Mummy ayé kò tọ́.
Okay, ma, okay ma,
a ní kẹ́ fi wọ́n sílẹ̀.
Mummy ayé
okay ma.
Ẹ jẹ́ kó lọ forí gbági.
kò tọ́.
Nǹkan tó ń ṣe àwa mọ̀, ẹni tó ń sanwó oúnjẹ tẹ́lẹ̀ ti yọwọ́. Ẹ kúrò ń bẹ́ẹ̀. Ẹ jẹ́ kó lọ kú. Ẹ jẹ́ kó lọ para ẹ̀.
Ayé
Ah,
Mummy ayé kò tọ́. Mummy ayé kò tọ́. Mummy Elizabeth ló ń sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. I want to beg everybody on this panel. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ká fi má èmi ni.
Mummy Elizabeth, mo mọ̀ pé ẹ wò ó, Mummy Elizabeth, mo fi Ọlọ́run bẹ̀ yín.
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on, ẹ hold on, ẹ hold on ma, ẹ hold on.
Ẹ má ẹ má sọ anything fún mi o, mi ò mọ̀ pé ẹ̀yin lẹ wà lábẹ́ ayé ni lọ́mọ.
Àníkẹ́, hold on, Àníkẹ́, hold on, ẹ hold on.
Mi ò mọ̀. Ẹ mi ò hold on. Ẹ má sọ anything fẹ́ mi o.
Mama, Mama, Mama,
Ẹ má sọ anything fún mi o, mi ò bínú o.
No, Àníkẹ́, hold on. Ah ah.
Mo ní kẹ́ má sọ anything mà, mo fi Ọlọ́run bẹ̀ yín.
Kò ń ṣẹ̀yin nìkan, kò ń ṣẹ̀yin nìkan, even gbogbo.
Ẹ má ẹ ẹ ẹ ẹ ẹ
Mama,
Àní kì í ṣẹ̀yin nìkan, ẹ hold on now.
má tó bá ti jẹ́ ọ̀rọ̀ tán ní Tóyìn bú mi mà, ẹ má dá sí i. Tó bá ti ní ọ̀rọ̀ pé wọ́n bú mi ní platform wọn, ẹ má dá sí Mummy Elizabeth, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín.
Ẹ hold on. Ah, àní èèyàn ò ṣáà lè máa wò kọ́rọ̀ máa lọ báyìí. Ẹ hold on. I want to talk to everybody.
Mummy, mummy, ṣe mọ̀ pé mo pè yí báyìí, mo ní mummy, ẹ filẹ̀.
Ah, ẹ
Ṣé mi ló lọ̀rọ̀?
àní àní even apart from ọ̀rọ̀ yín, apart from ọ̀rọ̀ tí yín sẹ́, ẹ hold on.
Ni wọ́n bú, ẹ má dá sí sẹ́.
Ah, I want to beg everybody. Ìjà yìí ti pọ̀ jù. It's too much. It's pissing everybody. Ó piss everybody off. Ó ti I want to plead everybody. Ẹ má bínú. Ẹ jẹ́ ká ṣe sùúrù. Nǹkan gbígbóná báyìí kò ní solve any problem. Please, for God's Barrister, I begging you, please, everyone around. Sí ẹ̀yin ni ìjà yìí ti wù, ó ti ń jẹ́ kó sú, ó ti ń rẹ everybody. And this is the time man needs everyone. Ó ti tó this fire. Ẹ̀yà ni máa wò ó kí gbogbo ẹ̀ máa gbé
Mummy ṣe lọ bá wọn bẹ̀ nígbà tí wọ́n ń ṣe gbogbo ilé.
off.
Ṣe lọ bá wọn bẹ̀ nígbà tó ń ṣe gbogbo ilé.
Mummy, network yóò dá mà ó, network yóò dá mà.
network is
Wọ́n drop in kẹ́ padà wá, network yóò break.
Can you drop and let us send request again?
I will go behind and talk to everyone. Ah, ó ti tó, it's too much.
Mommy, no network you.
Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́, a máa bẹ̀ yín náà.
Network,
Iṣẹ́ wa la sọ.
no network yín ni. See, mommy coach.
Mummy Elizabeth, ẹ mọ̀ pé mo sọ pé kẹ́ má dá sí, I have my reasons. Mo dẹ̀ respect you.
Network yín kò ṣe dáadáa.
I have my reasons.
Can Yeah.
Torí tí èèyàn bá ń sọ̀rọ̀ níbì kan, téèyàn ò bá lè sọ fún pé nǹkan tó ń sọ nípa mi irọ́, ẹni ò ní bá mi sọ̀rọ̀ kí n rí. And I'm telling you now, ma, àná I was on FYP and I know what happened and I don't want to say it here. I don't want to say it here right now. Mo ṣe sọ pé ṣé ẹ̀yin lẹ wà ní abẹ́ ayé ni lọ́mọ, and you will know what I mean. I don't insult people. I walk away from every trouble. Okay? I walk away. I respect people. Now that I say I don't want to talk and I don't want you, ma, to say anything about this, please let it be. Let me be. I am here for justice for Mohbad. Tó bá ṣe ń ṣe, àá gbà, tá bá ti gbà, everybody, oníkàlùkù máa lọ. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò ní.
I want to ask, ibo lẹ́lẹ̀ ti rí mi tí mo Did I say anything wrong?
Mommy. Mommy, there's nothing wrong. Ẹ filẹ̀. Èmi mo sọ pé mi ò ní sọ, mi ì dẹ̀ ní fẹ́ kẹ́ sọ. Mi èmi bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí. Orí mi pé.
No, I don't want anyone to tag me as bóyá mo No.
Mummy, ẹ máa fi ní.
I don't want.
Ẹ wò mà, ẹ jẹ́ ká filẹ̀.
Ẹ má sọ̀rọ̀ No, ẹ má bínú.
Ẹ jẹ́ ká máa ṣe justice for Mohbad.
I don't want that o.
Ẹ jẹ́ ká
Mi ò ń ṣe mi, I don't do my things like that o.
No.
Bí bá ṣe lè bá àwọn èèyàn sọ̀rọ̀ individually ni máa ṣe o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ṣe justice for Mohbad.
Ẹ jọ̀ọ́.
DNA is needed.
But Torí tí irú ẹ̀ bá dẹ̀ ń lọ náà, a máa pẹ̀tù náà ni to everybody. Àná tí mo sọ̀rọ̀ lórí Lizzy Alabi tí ẹ̀dẹ̀ ni mo gbé wọlé, mi ò lórí ayé ni rọ́mọ, mi ò sọ̀rọ̀ lórí Lizzy Alabi. Mo bá lórí Yeti 70, mo ní à nǹkan tó ṣẹlẹ̀ ni pé a máa bá bàbá àti kíná ń pè àti Bukky náà because wọ́n ti ní relationship, wọ́n máa parí ẹ̀ náà ni. Mi sọ jù báyẹn lọ, mi tẹ̀ sọ ju ẹnu mi lọ. I don't, please, nǹkan tí mi bá sọ, please don't say it. I don't even tí n bá wà lórí ibi tán ti ń ṣe gbogbo kinní, màá rọra dákẹ́ síbẹ̀ ni. But because I saw you here, just because of the respect, like you said, that's why I wanted to kọ́kọ́ pẹ̀tù sí everybody nínú. Okay, mi ò, I didn't say anything tó jẹnu mi lọ o. Please, ẹ jọ̀ọ́, please, I'm pleading for everybody. Gbogbo ẹ̀gán ti ń sú everybody. Ìjà ìwọ̀nyí ti pọ̀ jù. There is nothing to, I mean, honestly speaking, true, let the truth be told.
Mummy, mummy, tí everybody bá wá justice, tí everybody bá dúró páwọn wá justice, kò ní sùn.
Ìjà wọn ti pọ̀ jù.
Èmi tẹ́ bá sọ̀rọ̀ báyìí.
Ẹ bọ̀ tíjà bá ti ń pọ̀ jù náà, ó máa súyàn náà.
Mummy, Mummy, èmi tẹ́ ń bá sọ̀rọ̀ yìí, kò sú mi, kò sú mi.
Ó ti pọ̀ jù.
Àwọn tí wọ́n dẹ̀ ń ṣe show wọn náà, kò sú wọn. Everybody ló ń wá justice. Ọ̀nà tó ní kálukú bá ń gbà ń wá, Ọlọ́run á dà fún. Tèmi nìyẹn o.
Is well o.
Mi ì dẹ̀ ní wá síbí báyìí yí pé wọ́n ń kan bàbá Mohbad má gbélébù, mo wá mú hámà kí n bá wọn kàn. It will not happen. Bàbá Mohbad, ẹ jáde. Èmi ló béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn lọ́jọ́ yẹn tán sọ pé gbogbo nǹkan kọ́ ni fracas. Ó jẹ́ lòmíì á bá wọn jà. Ibi tí wọ́n ti sọ lọ́jọ́ yẹn, mo ló wà òkè. Ọjọ́ kejì, I still wake up strong, believing in justice for Mohbad. Kí ló fà á? Mi ò fẹ́jọ́, mi ì dẹ̀ fẹ́ kẹ́nì kọ̀ọ̀kan wá sọ pé ẹ báyìí lórí báyìí ni òrí. Ẹni tó bá fẹ́ bú mi, bọ́ síta. Tó bá lóhùn mi lọ́wọ́ pé mo condemn èèyàn kan fún yà bí mo pè ẹ́, play it, play it, play it, so that everybody á máa sinmi, kò ní síjà mọ́. But kẹ́nìkan wá sọ pé òun léèyàn kan nídìí justice for Mohbad, bíi pé mi ló fi ń gbowó, àbẹ́mi ni mo ṣí live tán fún lówó? Ṣé mi ni justice for Mohbad ń feed, àbẹ́mi ni mo ń send account sáwọn èèyàn ní DM kan fún mi lówó? Ṣé èmi náà sanwó ilé ẹ̀ lórí justice for Mohbad, àbẹ́mi náà bá mi sanwó school àwọn ọmọ mi? Ẹni tó bá ń sọ̀rọ̀, kó mọ nǹkan tó ń sọ. Mi ò tọrọ owó rí. In fact, àwọn èèyàn gan fún mi gift, má ló ti tó, ẹ má fún mi mọ́, sódà ẹ ní kò tọ́ lẹ́nu wa. Tóbi ò pa mí, ṣùgbọ́n mi ò yó. Bọ̀ mo dẹ̀ tún mọ ọwọ́ ẹni tí mo ti lè tọrọ oúnjẹ. Wọ́n ṣe irú wọ àwọn tí ayé ẹ tán máa rí ayé oṣù kan tán máa kó wá sórí íńtánẹ́ẹ̀tì. Wọ́n máa ayé oṣù kan ni wọ́n fún wọn jẹ o. Gbogbo íńtánẹ́ẹ̀tì kò ní gbádùn wọn.
Ó ti tó, ó ti tó ẹ.
Ẹ jẹ́ kó bú mi o, ẹ jẹ́ kó bú mi.
Ẹ ti ní ká máa, but my own is ẹ yẹ ká
Bá mi mute mi jàre.
What I want to say No, mo fẹ́ sọ nǹkan, mo fẹ́ sọ, ẹ jọ̀ọ́ má bínú.
Bá mi mute mi.
What I'm saying is, for me, we need to be consistent. And if we want to take side, let's know why we're taking side. I have no problem. I've said it. I don't have a problem with people taking side with me. It's their choice. And they're taking their stand. And it's not gidigba. Fair enough. I'm taking my stand and I stand on that. But I won't allow anybody to instigate things in my head because I have a mind of my own. I think for myself. I don't. I always say this like this is why I always say, don't let me think for you. Don't let me. I will not think for you. Think for yourself. Have discerning mind. Don't let people think. Don't. Already should not be thinking for you. You can read yourself and grab what you can grab from what you read. You can listen to things and think differently. And why I'm saying this because if something happened on this platform and I'm start causing spicy gist, I expect Sexy Me and Precious and Ayukoto to tell me to stop. That is the first thing, to stop violence. That is how it should be done. If I'm on a platform and I'm cursing someone that you know the person is part of us, the first thing to do, if you're on that panel, you need to stop that person, regardless of anything that's happened. And that's what I was trying to tell Mommy Confident. Regardless of the because Angel, I reached out to Angel yesterday. Angel, can you, what happened on that platform that they said she did a show? That means you are also doing a show for BJ. That was why I messaged Angel yesterday. And Angel said nothing like that happened. And she's going to send the video. She's going to post the video or something. I've not seen it. I'm not even interested in hearing what she did now. As it is, as at now, as at 3 p.m. today. I'm not interested in it. Because we need to learn. Mommy coach is to be someone.
Ọláìdé,
Ẹ dúró náà, ẹ dúró náà, bínú,
Ọláìdé, before, yes, before that program, hold on, Hold on, before before that program, before that program, mo fẹ́ sọ nǹkan kan fún yín so that ẹ máa mọ̀ pé it's not that angel program.
let everybody learn from what is happening right now. Mommy coach used to be ẹ má bínú, ẹ mo mọ̀, mo fẹ́ finalize ọ̀rọ̀ mi, mo fẹ́ finalize ọ̀rọ̀ mi, má bínú.
Wọ́n kàn hold on to that guy ni, to that young woman ni.
Èmi kọ́ ẹ ọ̀rọ̀ yìí, mo fẹ́ sọ̀rọ̀ kan ni. You used to
Ó ti sọ fún mi pé mo ti bú Búkì, pé mo pe Búkì lẹ́lẹ́nu gbọ̀ngbọ̀ pẹ́nu ẹ̀ gbọ̀rọ̀. Ẹ listen, àná ọjọ́ yẹn mo béèrè pé ṣó o lè play ibi tí mo ti sọ, because everything tó máa ṣe lórí
Yeah,
Mummy, tẹ bá Tẹ bá sọ nǹkan gan, tẹ bá sọ nǹkan gan.
platform. No. Ṣé mo pé tí n bá sọ is something, tí n bá sọ is another thing. Okay, ẹni mo sọ pé ọ̀rọ̀ yìí tí mo sọ yìí is about 3 weeks. Mo ní kó play, and from that day mi ò bá sọ̀rọ̀ mọ́. Ó ṣí platform ẹ̀, you don't see me there because that's a blatant lie on my person. O ò lè play ẹ̀. Ṣe eré lè tán náà ń play yìí? It's just that wọ́n tún wá rí Bọ̀súnbọ́lá ń bẹ̀ so that orí wọn á lè gbóná pọ̀. Àwọn tí ìgbà tí Bọ̀súnbọ́lá wá síbẹ̀ yẹn, tí Bọ̀súnbọ́lá fẹ́ máa sọ̀rọ̀, mo sọ yìí pé Mummy Láyọ̀ cute. Wọ́n wá ní kí ni Bọ̀súnbọ́lá ń wá? Mo ní ẹ fi wọ́n sílẹ̀, is my person. Kì í ṣe bíbá ni mo ti mọ Bọ̀súnbọ́lá, ọ̀dọ̀ Music Pivot látijọ́ ń ṣe justice bọ̀. Ó dẹ̀ sọ fún wọn pé torí òun rí mi ń bẹ̀ ló ń ṣe gòkè, so mi ò lè wà ń bẹ̀ kẹ́ máa sọ̀rọ̀ sí. Mo ní ẹ fi lè yá wa ṣóye yín. On that day, èmi ni mò ń sọ̀rọ̀, mi ò dárúkọ anybody because there is a show and you can talk about it. Mi ò bú BJ di ọ̀la, mi ò sọ̀rọ̀ BJ di ọ̀túnla, but nǹkan tí BJ ṣe, ó mọ bàbá mọ́dà èmi gan lọ, and I'm like, oh, téèyàn bá mọ̀yàn tó bá ṣẹ̀ ẹ́, wàá faṣọ àṣírí bò. You call that person pé bàbá, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀. The reason why I cannot stand it ni pé bàbá òun ṣe angel, kò ń ṣe áńgẹ́lì Ọlọ́run, is human. Bá a bá dẹ̀ ṣe rí síra wa, a lè ṣẹ́ra wa. So for me, I felt that the relationship between them ó ti pọ̀ ju kéèyàn jáde, and the reason why I cannot withstand standing under that place, tó bá ń bú bàbá Mohbad ní Temi platform, another platform, mo máa ń sáré kọjá ń bẹ̀ ni wípé he bàbá ìná ń bú àwa táwa là ń tẹ̀lé, we do the same thing. That's what I said. Ó dẹ̀ dípò òrù sórí ẹ̀dẹ̀ fẹ́ ẹlẹ́fẹ́ wá fún mi.
Ẹ lẹ́ ní voice note mi, ẹ play ẹ, because all this would have been settled. Ẹ play ẹ fáwọn èèyàn, wá ti gbọ́. Ẹ need láti máa sọ̀rọ̀. So San Ọláìdé, kò ń ṣe ọ̀rọ̀ Angel ní problem o, kò kí ń ṣe ọ̀rọ̀ Angel o. I was on that platform of Mommy Yeti lánàá.
They were saying in the comment section where the thing started yesterday that you did a show. And what did you mean by you did a show for BJ?
I did not open live.
I don't understand English anymore. When you say you did a show for Olaide, that means you put Olaide's picture on your background and you're talking about Olaide all too. And that was the reason why you opened that show. So that was And I reached out to Angel.
Spicy, Spicy Gist is here.
Angel, did you guys do the show for BJ? And she said nothing like that. So what would have allowed someone cursing? Why would people enable such bullshit?
If someone is cursing you and if their prayer cannot work, will their curse work?
Bullshit. It should not be happening.
Good afternoon. Nobody did a show for BJ.
They should
Angel actually opened a platform and we were there playing music before Mommy came up.
I stand here. I pin on this nonsense. I'm not going to change my. I pin on this now. I've said because the reason why I'm even mad because of how people are not even. How would I come on this platform and be cursing someone and people there can't stop that person? Why would that be happening? Why should it be happening? Why? And you know the person. You know the person one more than 2 years. This is someone that had issues. This is someone that she used to be close to Mommy Joker. They had issues. She never used her own mouth to curse her. They were friends now. She never said, "Hey, my Mommy Joker, I saw. This is why I respect her. Because I this is why I respect her. Because I know both of them together on the platform. I don't analyze the platform. Nígbà yẹn ni. And they both have issues and they never cursing, they never did show for anyone. Why can't you fucking live for this kind of nonsense? This is nonsense now. Why should we be doing this? This man, Jokem, they were close. They never did it for themselves. These are the respect we want. All this nonsense bullshit that we are doing.
We didn't. I opened show just because of we wanted to listen to music. So where is the we did show for BJ all about? I don't understand. And I don't think like because of my show that they've always wanted to come for Mommy Ayekuto. Ó ti pẹ́ tán tí ń ju ṣọ́ọ̀bù bá wọn. So why are they using my show to do cover up? I beg.
Téèyàn bá lóun fẹ́ bú ẹ, let me say this, tó bá lóun fẹ́ bú yàn, ó mọ nǹkan tó wà lẹ́nu oníyàn sí ẹ. The reason why I don't look for trouble, mi ò ń wá. Tó bá yẹ pé mo bú ẹ, you can come for me. I'm on my own. Tó bá dẹ̀ yẹ pé wọ́n fi ẹ́ ṣe kí náà pé police or dogs to look after people tó bá sọ̀rọ̀ kó lọ gag wọn, I'm not that type of person. Ẹ lè máa sọ̀rọ̀ dọ́là. I stand on what I stand on because I stand on what I know. Bàbá Mohbad kọ́ ló pa Mohbad. Ó wá jó níjẹkújẹ o, kò jó níjẹkújẹ o, kò bẹ̀yìn pé láti 2 years ago tẹ́bi tí mo wà bá Mohbad, mi ì tí ì gbọ́ pé ó gbé fóònù kó pèèyàn kan pé ebi ń pa mí, wá wá feed mi, torí tó bá ṣe voice ẹ̀ máa wà ń tà by now. So tẹ́ bá fún lówó tó gbà á, you offer him and he got it, he collect it. Ìyẹn ò ṣe problem. But ká wá jókòó ká ní a máa run ẹ̀ over, a máa ṣe bí ó ṣe wù wá, that's what God will not allow anybody to do to him. And I'm saying it, I don't want to know where you are streaming from. Ọlọ́run ò ní gbà fún ẹ̀yin tẹ́ bá lẹ fẹ́ ṣe bàbá Mohbad bó ṣe wù yín. Ẹ ti lè máa ṣoore fún tẹ́lẹ̀. Tó oore yẹn bá tán, Ọlọ́run sọ pé end oore yẹn nìyẹn nìyẹn. Tí Ọlọ́run bá fẹ́ kó sì rí oore mi, á tún gbẹ́lòmíì dìde fún. But what I said is that if any day èmi ayé kò tọ́, talk is cheap. Coach, I want to leave this justice for Mohbad quietly. I walk away. I will not call Barrister Ọláìdé pé ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. I will not call York pé ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. I will not call Yèyé, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, because I didn't bring them.
And what made them to stand, I might not see it. And when I have it here, I say, "Okay, this is where I'm drawing the curtain." So, mi ò bẹ́ẹ̀ ní kankan gang fight. In the days of Neimoli, èmi nìkan ni mo gbẹ̀yìn lórí platform ẹ̀ tí mi mọ nǹkan tí wọ́n ti ṣe. Everybody tó bá Neimoli jà, I am saying it now, ẹ máa mọ̀ lọ́kàn yín, manipulator ti manipulate yín kúrò ńbẹ̀. Thank you, Spicy Gist. God bless you. God
Thank you.
you so much.
Exactly. Enough of this gang fighting. Just because you want to fight with this person, I have to fight with that person. I'm not doing that anymore. No, it's not going to work. No.
They said I call. They said now that I call Bukky Jesse.
Bola off my platform. You have issues with that. You're calling me anti-justice.
I've never spoke in my life with Bukky Jesse before. Mi ì mọ nọ́mbà ẹ̀, mi ì mọ ibi tó ń gbé, mi ì mọ anything nípa ẹ̀. Àwọn tí mo ní nọ́mbà wọn tán mọ̀ pé mo ní nọ́mbà wọn. How many times ni mo ti jarun pa pè yín? Tí mo ti sọ pé à kí n tiẹ̀ pè yín kí n bá yín sọ̀rọ̀. Mi ò ń pèèyàn. Tí n bá tiẹ̀ ní nọ́mbà ẹ̀, ká máa sọ Bukky Jesse, mi ò ní nọ́mbà ẹ̀. Mi ò bá sọ̀rọ̀ rí láyé mi. Ọjọ́ kan ni mo appreciate ẹ̀ lórí platform lórí TikTok. "Thank you for all you do for Baba Mohbad," and I just came down. Wọ́n ní mo ti lọ bẹ̀ lẹ́yìn. Èmi ọmọ bẹ́tà ni. Ṣé wọ́n bọ́ mi ní? Àwọn san bill mi. Ẹ wo, mo ti sọ fún everybody, ẹ fi wọ́n lẹ̀. I gave her 2 weeks. Tí ò bá jáde lọ́la, kó kì í ṣe ìyá ẹ̀ ló bì. Tí ò bá jáde lọ́túnla, kò rí nǹkan ṣe. Tó bá ti ń gbé síta, tó ń gba gift, at least ìyá máa fi díẹ̀. Thank you.
Yes. Yeah. See, I've been seeing some comments in comment section, and we need to address this thing. One, I can have contrary opinion to anybody. It doesn't mean that the person hates that person. The word hate is a very big word. It's not even, maybe you can use dislike or not a fan. If you say you're not a fan of Olaide, it doesn't mean you hate me now. It doesn't mean you dislike me. You might not like my voice. You might not like I'm ugly. You might not like just something about me. Maybe the way I talk or the way to analyze. You might not be a fan or you disagree with my statement. If I disagree, doesn't mean I dislike you. People should get in their skull. For fuck's sake. How can me disagreeing with you mean that I dislike you? Why are people doing? Why? I don't like maybe my head. I don't know. Maybe like something's wrong. Is something wrong with me? I don't know. Maybe I'm not thinking. I'm not thinking straight. Because I disagree with Fearless or Angel does not mean I dislike her. We can have contrary opinion. We can have contrary opinion. Why is it too hard? Why can't people just, why can't I have different opinion? You can't give your opinion, man. It doesn't mean I dislike that person. People should stop this. And that was why I told someone, I said, let me just go back to Yomi Fabiyi. I said, Yomi Fabiyi and African TV and all that. We are not on the same page. Let them do their own thing. If they're doing their own thing, that justice, justice. That's been consistent on that. It doesn't mean we are not on the same page because their own way is different from the way I'm thinking about. It doesn't mean I hate them. That is their own style, and so be it. You should not make it look like someone disagree with someone does not mean that the person hate that person. No, come on. We can have ideological differences, man. We can have it. Don't make it look like, oh, because I disagree with you, not mean that I dislike that person. Am I come on? Don't let us be. Oh, this is. I've been upset since yesterday. Honestly speaking, wallahi. I see the face like this. If people cannot talk to people, some people that have been going to people's DM, calling them that some people amongst us are anti-justice. Telling people you are going anti-justice. Saying coach is anti-justice. Saying Prince Prince is anti-justice. It must stop. You need to tell those people that are doing that, for fuck's sake. Tell them. Saying Yebo Wagon is anti-justice. Some of you, you know that someone have told you this. If you are hearing me, tó bá ń gbé mi sí, wọ́n pè é kan ní èèyàn kan ti pè é tó sọ fún ẹ. Ń pè Yebo Wagon anti-justice ni. Èèyàn kan ti pè é, ó ní Prince Prince anti-justice ni.
Èèyàn kan ti pè é, ó ní ayé kò tán àti jossy. Èèyàn kan ti, so people have been calling you. Except if I'm lying, kí n wọlé. Èyí Ọlá Jímọ̀ ni. Jẹ́ kó mo parọ́ ni ní pé kò ṣẹlẹ̀ ni ní pé that be calling people, and these are people that we know. I, Olaide, know they are doing great and they will continue to do great till we get our justice. You need to stop spoiling people's name. It doesn't make sense. If I have personal issues with anybody on just for about, I won't bring it out. I won't be talking. It doesn't come me. In this Christian signing or no signing, you can see the only way I'll have issues with some particular people because the sign. Nothing more. I'm not going to talk about our personal life with anybody. Kò kàn mí sẹ́. I'm not bothered. I don't care. It doesn't concern me. Let's stand on what we believe in. Someone reached out to me. She's in the comment section now. She reached out to me around 2:30 p.m., 2:30 a.m. Our own time here. And then she's shivering. Nípa àwọn ń gbọ̀n báyìí. Nípa ah, tó ṣe ń bú mọ́ mi kó ṣe yẹn náà wọ́n dùn. She's in the comment section. She's sending a message 2:30 a.m. Our own time here. Pé òun gbọ̀n báyìí ni. Ní pé why are the elderly people on the platform, why are they cautioning the person that was cursing her? These are the
Barrister Lady, sorry, can I
The thing just dey vex me. Does it make sense?
Can I
Does not make sense. Tó bá yẹ máa scatter kó scatter. I don't dey flying fuck.
No, nothing. Kì í ṣe ìgbà tí mo wọlé ló fẹ́ scatter. Am I audible? Can you hear me?
F me if e go scatter.
No, nothing go scatter.
Yes. If it cannot be solved from where it started from, you can't solve the problem here. This is not where the problem started.
No, nothing will scatter.
This is not the platform started. This is
We'll go back to the. We'll go back. I just want to ask Mommy Ayekoto because
Baba, the social solutions, you proffer solutions, you identify the problem. Níbo ni problem ti bẹ̀rẹ̀? Go to that problem and go identify the problem and proffer the solution and sort it out from there. Not here. It's not here.
Hold on, hold on.
Not this Thank you.
Barrister Laide, Barrister Laide, sorry to interject you. My attention has been drawn to. Sorry, good afternoon, host. Good afternoon, sexy me, Mommy Ayoko, everybody on the panel. Radia, Fearless, everybody. I greet you honorably, and my attention has been drawn to what has been going on in the past 24 hours. But I just came to ask Mommy Ayekoto a question because I keep asking why kí ló dé tán ṣe ń gbé Mommy Ayekoto ṣépè, and all I got was that bóyá wọ́n ṣe show fún Bukky Jesse. I don't understand. I'm not cleared and nobody is explaining what happened to me, so I'm kind of confused. And I said, okay, I've not spoken with Mommy Ayekoto for the past how many days now? Maybe 4 days. So I don't really know bóyá wọ́n ṣí live or something. So, and I said, okay. And my intention was to reach out to her later in the day and ask her, hey, what is going on? But what I got was that probably she did the show and maybe Bosumola was there, some few people. I don't understand. And she was maybe she was abusing Bukky Jesse. I don't understand. So, Monito, me, I like to ask questions because wọ́n ní ẹni tó bá ń béèrè ọ̀nà kì í ṣìnà. So I like to ask, sorry for taking back. I just want to know bóyá lẹ́yìn ìsìnlẹ̀ dẹ̀ máa sọ fún mi. Mo kàn fẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé because ìpín yẹn ti pọ̀ jù náà. Even wọn Wùmí ò gbèpè tó lè rí náà. Even àwọn tó ń crucify bàbá lójú méjèèjì wọn ò gbèpè tó lè rí, kí ló wá dé?
Honorable. Honorable.
Honorable Up Daddy.
Máa mú gbọ́ yín mà.
Ẹni sùúrù, ẹni sùúrù. Angel tó Angel ti bọ́lẹ̀ bí ni. Ká ní angel wà bí ni, màá ní kó play kìíní yẹn. But kí n tó sọ anything, joy in my heart, you say too much. I don't know what is too much. If it's the cause that I did not hear and who was cursing me that you say is too much. Èpè yẹn wọ́n ṣe tèmi o. I will continue to say it. Mi ò sí lára àwọn tí wọ́n yá ọpọlọ wọn. I will say it anywhere. My brain is intact. And I will say what I know. I will not say because I want to please someone as my God. My God is up there. And I believe solely on him, on my God. Ṣé rí gbogbo eléyìí tán sọ yẹn? Kò ń ṣe ọ̀rọ̀ ẹ̀ níyì. And I know the problem. I know that problem that is eating her up. And for me,
Ẹ bá mi sọ̀rọ̀.
I know the problem. I know that problem that is eating her up. And for me,
Ẹ bá mi sọ̀rọ̀.
Jẹ́ pa ni, èmi ò dẹ̀ ní sọ̀rọ̀. But let me tell you, Bukky Jesse jáde, maybe àná àbíjẹta. Ó ń sọ̀rọ̀, bọ́n ṣe share ẹ̀ fún mi. Àmì ọlá ló share ẹ̀, mo dẹ̀ lọ wo nǹkan tó ń ṣe. Bukky Jesse, ibi tẹ́mi ti ba èrò tí pọ̀ ń bẹ̀. Ó ń sọ̀rọ̀ àṣànà àṣànà àṣànà. Wọ́n ó ní kó má dárúkọ ọmọ àṣànà. After 2 to 3 minutes, ó switch sórí bàbá pé níjẹkújẹ ni bàbá. Bó dẹ̀ ṣe dárúkọ bàbá yẹn, to God who made me, I just switch off my TikTok because kò bá mi lára mu. I didn't even call anybody to say, ah, nǹkan tó ṣẹlẹ̀ ní mo ṣàrọ̀ra jókòó. After 1 to 2 hours, mo lọ orí TikTok, ọ̀dọ̀ ẹ̀ náà mo padà já sí ọ̀rọ̀ yẹn lóyìn sọ, mi ì dẹ̀ fẹ́ gbọ́. Mo kúrò ńbẹ̀. Alẹ́ nígbà tí mo máa padà wá, Angel ló ṣí live. Ló bóyá Precious wà ńbẹ̀. Wọ́n sọ̀rọ̀, mo wá gòkè. Wọ́n play music wọn láwọn cruise ni o. Ibi tí èmi àti Angel ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ni pé, ah, ẹ kú wájú o, ẹ kú justice o. Ó wá dá àwọn onígboro ti dàrú o. Mo wá ní kí ló ṣẹlẹ̀? Ah, ó ní wọ́n wá fún bàbá lẹ́ni. Mo wá ní àpé ìgbà tẹ́mi débẹ̀. Ó nígbà tóun débẹ̀, ó ní bàbá ló wá fún òun, ò lè dúró wò. Mo wá ní àìgbà tẹ́mi débẹ̀, kò ṣe bàbá ló kọ́kọ́ bú. Ó kọ́kọ́ sọ̀rọ̀ àṣànà. Mo nígbà tó sọ̀rọ̀ àṣànà tán, kò ju 2 to 3 minutes, ó bẹ̀rẹ̀ sí bú bàbá pé ìgbà tó ti dọ̀rọ̀ bàbá yẹn, èmi ò lè dúró because mi ò lè mọ èèyàn tó bẹ́ yẹn kí n wá gbé ọ̀rọ̀ ẹ̀ wá ta. Nǹkan tá a sọ nìyẹn o. Mi ò bú Bukky pé ó ló, mi ò tiẹ̀ dárúkọ Bukky because at times àìwá ṣe nǹkan, àwọn ló máa bá allocate ẹni tó ń bá sọ̀rọ̀, àwọn ló máa bá ẹ lọ wá tó máa gbé lórí ẹni yẹn. Mi ò sọ̀rọ̀. Ó ní mo sọ pé Bukky ẹlẹ́nu gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀, òun ló mọ ọ̀rọ̀ ń sọ. Mo ní kó play voice yẹn ibi tí mo ti sọ. Mo ní kó play voice yẹn ibi tí mo ti sọ pé Bukky lẹ́nu ẹ̀ gbọ̀rọ̀. That day was the last day I ever spoke with Toyin because ó gbé irọ́ yẹn wá. Mo dẹ̀ ní kó play ẹ̀, ó ní ká gbàgbé ẹ̀. From that point, mo kúrò ńbẹ̀. Mi ò dẹ̀ bá sọ̀rọ̀. Ó ń ṣe live, kò ṣe live o, mi ò lọ bẹ̀ mọ́. Àmọ́ on my own. So ilé tó wá rù sórí báyìí, tó yẹ pé ó ń sọ pé òun fẹ́ òun gbèjà Bukky Jesse lọ́wọ́ ta ni? Ṣé èmi tiẹ̀ rántí pé Bukky Jesse ń ṣe show ni? Because èmi ò bí mo ṣe wà yìí, nǹkan tí n bá sọ, bí ọ̀rọ̀ ṣe rìn tó ṣe ṣẹlẹ̀, màá sọ, màá dẹ̀ rántí ibi tí mo ti sọ. Tí ò fi lè play voice mi pé mo bú Bukky Jesse lẹ́lẹ́nu gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀, mo strike out àwọn tí mo lè bá sọ̀rọ̀. After that, ilé ìṣẹ̀lẹ̀, ẹ stream ẹ, ẹ record ẹ, ẹ play ẹ. Yesterday, that billion was playing it. I was in that comment section. Mi ò sí ní FYP, mo wà ní comment section yẹn, mo ń wò ó. Ìgbà tó play ẹ̀ tán tí Abe Billions tó stop àti play ẹ̀, mo wá wò pé kí lọ̀rọ̀ tí mo sọ yìí, kí ló fi jọ tiwọn? Kí ló fi jọ tiwọn? Mo béèrè pé kí ló fi jọ tiwọn tó fi ní ó ń ṣépè ẹni tàdúrà ẹ̀ ò gbà. Tó bá jẹ́ pàdúrà ẹ̀ gbà ni a máa ti mẹ́ni tó pa Mohbad. Òun ló wá lóun ṣépè. Òun tó ń ṣépè fún yàn, kí láyé ẹ̀ fi dáa? That's daddy, that's what happened. Òun tó ń ṣépè fún yàn, wọ́n ìbọn ni wọ́n bá ń sanwó ilé. I said it. Ẹni tó ń sanwó ilé lòun sanwó ló fẹ́ kú sí, kò dẹ̀ kàn mí.
Tó bá máa kú kó kú.
Mọ̀mí ayé kò tọ́.
Done o.
Daddy York, Daddy York, York Daddy, ẹ káàsán, ẹ káàsán everybody.
Done.
Mọ̀mí ayé kò tọ́, ẹ káàsán ma. York Daddy, please let me just say something to this because I'm a witness to what happened. Mo wà lórí platform yìí and nǹkan tó ṣẹlẹ̀ kò tiẹ̀ tó kinní rárá because èmi ti ń gbọ́ platform yẹn, I was doing prayer. So ìgbà tí mo ṣáà ń gbọ́ tó ń sọ̀rọ̀ Shodamite, ọ̀rọ̀ Shodamite yẹn ló ń sọ, ó ń sọ̀rọ̀ Shodamite yẹn lọ pé gbogbo àwọn nǹkan tí ó ṣe and everything. Ìgbà tí mo wá tí mo ṣe prayer yẹn tán, so ẹ mọ̀, orí FYP ni mo wà, mo ṣáà eventually bọ́ sórí live yẹn and someone now mention my name pa ajá ẹ káàárọ̀ màmá ni ẹ káàárọ̀. Wọ́n wá send wọ́n á ní ẹ ṣé mo fẹ́ nǹkan bọ́ sókè pé okay, àwọn àtàwọn ń bẹ̀ bí àwọn bíi five ni. I now joined and nǹkan tí mo máa kò tó sọ mi ò pọ́ tí nǹkan tó sọ nìyẹn pé àwọn when Bukky was doing the live pé ó sọ̀rọ̀ àṣànà ní pípa tó yẹ sọ̀rọ̀ àṣànà tán pípa tó bọ̀ sórí ti bàbá àwọn ò dúró. And I think Angel did the same, and even if I didn't say my own thing as well, I was on her show as well. And nígbà tó dẹ̀ di pé mò ń gbọ́ show yẹn lọ́dún di pé ó ti ń sọ̀rọ̀ bàbá, èmi gan, because mò ń ṣe nǹkan tẹ́lẹ̀tẹ́lẹ̀, I left the show. But ṣe rí immediately tí yàn kan tó ń sọ̀rọ̀, ó dà pé Daddy Arishi or something tó kọ́ sórí comment rẹ̀ pé you are talking about BJ or something, immediately Mr. Tarzan was there as well. Mr. Tarzan clear yẹn pé nobody was talking about BJ here, nobody was crucifying BJ here. Every one of us that said that òun àti bàbá wọn àmọ́ tó ṣe máa yanjú ẹ̀ fún wa. Nǹkan tèmi gangan fúnra mi gan sọ ní àná yẹn nìyẹn pé BJ has tried, but nobody ò lè gbèjà BJ. Àwọn àti bàbá ọmọ tó yẹ máa settle ara wọn fúnra wọn. That was all. So where all this thing is coming from now is what I don't understand. Ẹ̀yin èèyàn, ẹ̀jẹ̀ jọ ẹjọ́ now, we are all here because of justice for Mohbad. Gbogbo ìjà lẹ́ni, ìjà lánàá, ìjà every time yìí, ó ti wà so tiring. Ẹjọ́ now. This woman did not say anything. Kò tẹ́ castigate Bukky rárá. Even Mommy Bosunbola that was on that platform did not even say anything bad about Bukky Jesse yesterday. If I wasn't there, I wouldn't have come out and said that Bukky, but I was there on the platform. And I eventually requested for the to be on the panelist. Káwọn èèyàn jọ now. Tẹ́lẹ̀ bá ti ní òun screen record tọ̀hún ṣe kinní kan, òun ló ń da gbogbo wàhálà yìí lẹ̀ láàrin everybody. Ẹ jọ now. We are here because of justice. Ẹ jọ torí Ọlọ́run. Ẹ má jẹ́ ká mú any personal issue mọ́ justice for Mohbad. Whosoever tó bá ní problem pẹ̀lú ra wọn, ẹ jẹ́ kó lọ sort it out of justice. Justice for Mohbad lélẹ̀, kò ń ṣe justice for anybody. Nígbà táwọn bá ń ṣe báyìí, táwọn government representative tó bá wá sórí platform pé kó yẹ kó listen sí wa, tó yẹ pé nǹkan míì là ń sọ every time. For the past almost one month now, it's from one problem to the other. For how long will you continue to be doing this? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run náà. Ẹ jẹ́ ká ní sùúrù. Ẹ jẹ́ ká ní sùúrù gan ni. Àwọn tó ń support Wùnmí gan, wọn ṣe wàhálà táwa tá náà support bàbá yìí ṣe, ó ti pọ̀ jù. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, please, we need to calm down. Ibo la fẹ́ gbé gbà? Wàhálà yìí ti pọ̀ jù. Ìjà everywhere, all the platforms. Tẹ́ bá dé bí bàbá ìjà ni wọ́n ń ṣépè ní. Tẹ́ bá dé tó wọ́n jà ni wọ́n ń ṣépè ní. A ní láti ṣe sùúrù gan. Níwájú Ọlọ́run tí yóò ní pè jẹ́rìí wọn. I was there yesterday. The woman did not say anything about Bukky Jesse pé bóyá wọ́n bú Bukky Jesse. No. Even Bosunbola that was there did not even say anything about Bukky Jesse. Mr. Tarzan too was there. We all what we were talking about was but also ọ̀rọ̀ yẹn tó kò tó ọ̀rọ̀ Shodamite là ń sọ. And we move on to the court thing. People just ní ẹjọ́ náà, ẹjọ́ torí Ọlọ́run. Ilé ta ti fọwọ́ wa kọ́. Ẹ má jẹ́ ká fi gbogbo kinní ká fi dàrú náà. Ẹjọ́ ẹjọ́ torí Ọlọ́run, please. Thank you.
Thank you, ma. At least àríyàn tó ṣojú ẹ̀. I will reach out to Mr. Tarzan. I would like to hear from Mr. Tarzan also. Right, but I would just want to appeal to Mummy Ayekoto. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ fi èdénú. Ẹ jèbùrẹ́.
Daddy York, ẹ jọ̀ọ́, kẹ́ tó gbé verdict lé lórí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n dá sọ̀rọ̀ yẹn.
Yeah.
Ẹ jọ̀ọ́, èmi wà lórí ibi tó ti ń ṣe program yẹn lánàá with another name. Mummy Ayékòótọ́ ò sọ̀rọ̀ Bukky Jesse láìda o. Wọn tiẹ̀ mẹ́nu lé ọ̀rọ̀ ẹ̀ láìda. Ìyànba ọ̀rọ̀ tán kọ̀ sọ nìyẹn. Wọ́n ní Bukky bí wọ́n bí Alájà ṣe sọ́nsìn òun ni mọ̀mí Ayékòótọ́ ṣe sọ̀rọ̀. Wọn ò bú Bukky Jesse, wọn ò bú o, wàláì wọn ò bú. Àríṣe gan tó sọ wípé ṣó wá fẹ́ máa bú Bukky Jesse ni, mo dá a lóhùn. Mo ní ẹ má dá ìdákúdá sílẹ̀ ní bíbá, kì í ṣe Ìyábọ̀ Oyèrìndé ni mo fi wọlé síbẹ̀. Mo ní ẹ má dá ìdákúdá sílẹ̀ ní bíbá yìí. But ẹjọ́ nǹkan kan tí mo kàn fẹ́ sọ, ṣe rí gbogbo ohun tó ń dá wàhálà ilẹ̀ kò ju DNA lọ. Ṣe rí gbogbo àwọn tó ń tàkì ní anti-justice, wọ́n mọ̀ pé àwọn gangan náà lè ran bàbá lọ́wọ́. Tán bá ní owó tán fẹ́ lò iye báyìí ni, wọ́n mọ̀ pé àwọn tó lè kú gìrì wọ́n lè gbé owó yẹn sílẹ̀ nìyẹn láti fi support bàbá yẹn kójú má bàa tì. Ẹjọ́ nǹkan tèmi bá jáde ni pé ẹ̀bẹ̀ ni mo wá bẹ̀ everybody, because kò sígbà tán ni máa lọ insinuate àwọn èèyàn kọ́ máa sọ pé lágbájá báyìí anti-justice, tàmẹ̀dù báyìí anti-justice, làkàṣègbè anti-justice, torí kọ́ má bàa lè rí DNA yẹn ṣe. Ẹ jọ̀ọ́, mo fi títóbi Ọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́.
Mummy Mummy Ìyábọ̀, Mummy Ìyábọ̀, kì í ṣọ̀rọ̀ DNA ló fàjà.
Sá. Sá. Oh, okay sir.
Kì í ṣọ̀rọ̀ DNA ni.
Okay sir.
Some months back, I was on a live, and this whole shenanigans started. I don't know. Maybe later, later, I will go into details.
Okay sir.
Because I had a screenshot of how it all started. So it's not a DNA matter. People, pé
Ṣebí torí èmi gan ti rí èèyàn tó sọ fún mi wípé Mrs. Ìyábọ̀ Oyèrìndé tó wá sínú DM mi tó sọ pé kí n stop láti máa gossip about her. Mi ò sọ, mi ò jáde kí n sọ because mi lè jẹ́ kéèyàn kan jáde kó tún máa bú mi. Nígbà tí èèyàn kan, ọmọ kékeré tí ò tó first born mi bá ń sọ fẹ́mi pé òun ò lè nírú mi níyàá.
Ẹ má bínú, ẹ̀yin náà
Ó ní òun ò gbàdúrà kóun ní irú mi níyàá, tí ò dẹ̀ lè ever nírú mi níyàá láyéláyé.
Ẹ má bínú, ẹ̀yin náà ẹ̀ ní bínú ni. Kò yẹ yín.
So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣáà jẹ́ kán bá yín kán yanjú ẹ. Jọ̀ọ́, mo fi títóbi Ọlọ́run ọba. Ẹ Daddy York, ẹ̀yin náà ẹ̀yin náà lẹ àmọ́ kékeré tọ́lọ́run gbé ọgbọ́n àgbà fún nìyí, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe.
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
A máa pàrọwà náà ni.
Ẹ jọ̀ọ́.
So Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mummy ayé kò tọ́, ẹ má bínú.
Ẹ jọ̀ọ́. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni sir, ẹ ṣé gan ni mà.
Honorable York Daddy. Honorable York Daddy. Honorable York Daddy.
I can hear you, sir.
Ẹ kúrọ̀lẹ́, mo kí everybody. Ẹ jọ̀ọ́ ń tọrọ lọ. Angel ló host ń jọ yẹn. Fearless wà ń bẹ̀. Láyọ̀ Cutie wà ń bẹ̀. Sẹ́rí mo hate kéèyàn máa mo hate allegation tí ò bá kí n sì tèmi because mo ti mo ti okay, me, I don't even came up that day.
But mo ti sùn. If I don't even know when you came up.
Mo ti rí àwọn nǹkan táwọn èèyàn ń sọ sí mi ní comment section sìn lórí ọ̀rọ̀ tí Ajá Ìwádìí sọ. Láyọ̀ Cute, bí mo ṣe wọlé ńjọ́ yẹn, mi mọ̀ mo kí àwọn èèyàn. Láyọ̀ Cute wá ní Mr. Rize wá sókè, but ẹ má bá sí bàbá. And I was asking her that day pé, do you have anywhere that I was bashing bàbá? And ibẹ̀ la end ọ̀rọ̀ yẹn sí. Mi ìyẹn fà mẹ́sàn ọ̀rọ̀ Bukky Jesse ńjọ́ yẹn ní comment section. But mo rí pé nǹkan tí Ajá Ìwádìí sọ nísìnyí, ìyá mummy Ìyábọ̀ Oyèyìndé iná gòkè, àwọn náà sọ pé èmi sọ pé ẹ má Bukky Jesse. Tí Láyọ̀ kì í tí bá wà ń bíbá, òun kan ti kọ́kọ́ dá Ajá Ìwádìí lóhùn pé òun ló sọ fún mi pé kí n má bú bàbá tí bá gòkè. Mi ì ẹ́fà bú bàbá. Tí àwọn èèyàn bá ń sọ̀rọ̀, tó bá ní ẹ má mẹ́nu lọ̀rọ̀ bá ni mò ń máa sọ pé àwọn critical thinkers tó ń ṣiṣẹ́ tó fẹ́ kí bàbá sáì nǹkan tí bàbá ò sáì, èèyàn làwọn náà, àwọn náà ní family.
Mr. Rishi, Mr.
Nǹkan tí mo máa ń sọ nìyẹn.
Rishi,
Mo dẹ̀ tí máa sọ mi ìyẹn fà bú bàbá.
Mr. Rishi, Mr.
Wọ́n pé ẹ èmi sọ pé ìgbà tí mo gòkè, mo wá ní ẹ má ẹ ṣe ta ló ń bú Bukky Jesse?
Rishi,
Kí ló kàn mí pa yẹn?
ní Mr. Rishi, Mr. Rishi, ẹ̀yin náà ní bínú ni
Ah.
Mr.
Mr.
Mr. Riche, Daddy York, ẹjọ ta, ẹ má bínú. Mr. Riche, mi ò nǹkan tẹ kọ sí comment section was, "Do you now want to come for Bukky Jesse?" Àwọn èèyàn jẹ́ reply yín lẹ́sẹ̀kẹsẹ̀. Èmi ni mo ń sọ̀rọ̀ lọ́wọ́.
Hold on, hold on, hold on.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù sà.
Láyọ̀ kí títí dá yín lò ní comment section.
Èmi ni mò ń sọ̀rọ̀, ẹ ní sùúrù.
Èmi ẹ̀yìn ẹ̀fà mi ẹ̀fà dárúkọ Bukky Jesse.
Ẹ ní sùúrù sà.
Láyọ̀ kí ló sọ fún mi pé kí n wá sókè pé bọ̀ kí n má bash bàbá. Mo dẹ̀ sọ pé mo dẹ̀ béèrè ní comment section pé sóò ti rí mi bí tí mo ti bash bàbá rí ni?
Okay.
Kí ló fi jọra wọn?
Ẹni
Kí Láyọ̀ kí tí wá sókè tó bá lè wá náà
Mr. Arise,
Mr.
ṣe bọ́rọ̀ yẹn ló máa
Mr.
Arishe,
ọ̀rọ̀ yẹn kan ló máa ń jẹ́rọ́.
Arise, Mr.
Mr.
Arise, ẹ ní
Ah,
Arishe, ẹni sùúrù.
sùúrù sà.
ẹ má no nǹkan tẹ́ ẹ sọ yẹn, mo rí nǹkan tí àwọn èèyàn ti ń sọ comment section
Ẹ ní
Ajia, ẹ calm down.
torí lórí mi náà. Ṣé èmi àtẹnìkan níjà mi báyìí rí ni?
Bóyá ní comment section, àwọn comment, anybody ò bóyá ní comment section tó bá pè yẹn ní
No, no.
Ẹ
nobody is insulting you
Anybody.
lọ wo kan tí lady kan mi,
here.
Oh,
I don't know bóyá obìnrin ni àbí
Ẹni tí wọ́n ti mute ẹni yẹn kò ṣe wọ́n ti mute ẹni yẹn, nobody is insulting you.
efe pm àbí kí ló sọ, ó sọ pé èmi I'm a useless man.
no, Mr. Arise,
Nǹkan tẹ́ ẹ sọ ló jẹ́ kó sọ yẹn náà.
Mr. Aisha, má bínú, wọ́n ti mute ẹni yẹn kò ẹni yẹn
Mr. Arise, calm down now.
Ah,
Mr.
ọ̀tọ̀ níbi tẹ́ni yẹn ti wá, wọ́n ti mute ẹni yẹn, má bínú.
Arise, calm down. Mr.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ tẹ ní sùúrù náà.
Mr. Arise, calm down. Ẹ calm down, sir. Ẹ calm down.
Ajia, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ hold on. Arishe, why did he drop? I wanted to ask him a question. He shouldn't have dropped. Mr. Arishe, if you're still listening, I would like you to send request and come back. Because I will ask you this question. Ọkùnrin ní èmi dẹ̀ fẹ́ béèrè question lọ́wọ́ yín ni. Mr. Arishe, if you can listen to me, please send request and come back. I will ask you this question.
Invited back, wọ́n ti invite wọn.
Okay. Ẹ ṣé, thank you. Mr. Arishe,
Mo ń gbọ́ yín sà.
okay, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo fẹ́ béèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ yín ni.
Ok.
Lórí show ńjọ́ yẹn,
Ok.
ẹ bá mi sọ nǹkan tí ẹ gbọ́ tí ìyá ayé kò tọ́ sọ.
To be honest, ìyá ayé kò tó ò mention Bukky Jesse níjọ́ yẹn. But nǹkan tèmi mọ̀ ni pé àwọn nǹkan tó ń sọ ìjọ yẹn ni Bukky Jesse ṣe live tó ṣe last. Àwọn nǹkan tó ń sọ, Bukky Jesse ló ń direct sí.
Kan bí bí kan wo.
Èmi ò jẹ́ Ẹ ọ̀rọ̀ táwọn sọ pọ̀.
Honorable Young Daddy, he wasn't on Angel's platform.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
He was on what's her name? Amori. It's not Angel's platform.
Ẹni sùúrù.
What she said was on Amari.
Ẹ ní sùúrù. Wait, hold on, hold on.
Amari.
It was an angel platform that day. But Honourable Young Daddy, ẹ má jẹ́ kí n tọ̀ yín.
From Angel.
Ṣe rí ọ̀rọ̀ tí mọ̀mí ayé kò tọ́ sọ, ó lè jẹ́ ẹ̀kọ́ ló ń bí àwọn èèyàn nú jù. But nǹkan tẹ̀mí kàn rí sọ̀rọ̀ yìí ni pé Bọ̀súnbọ́lá tó gun òkè tó lọ bá ẹni sùúrù, Bọ̀súnbọ́lá tó gòkè lọ bá wọn jọ yẹn.
Àwọn ẹni sùúrù, ẹni sùúrù. Àríṣe ọkùnrin ni yín. Mr. Okay.
Mò ń gbọ́ yín. Bọ̀súnbọ́lá tó gòkè lọ bá wọn jọ yẹn, àwọn sọ́ọ̀bù tí Bọ̀súnbọ́lá ń jù ńgbà tó wọlé, nǹkan tí mọ̀mí Ìyábọ̀ Oyèrìndé sọ nísìnyí, ó ní ara nǹkan tí Bọ̀súnbọ́lá sọ ń jọ yẹn ni pé ọlá DNA tó fẹ́ ṣe làwọn Bukky Jesse ṣe jáde fún bàbá. Bọ̀súnbọ́lá mention that word ńjọ́ yẹn nígbà tó gòkè lọ bá àwọn ọmọ mi ayé kò tọ́ lókè.
Ṣe ẹ jọ̀ọ́, ẹ má bínú panelist. Ọláìdé, please, one minute. Mr. Aríṣe, torí yín kankan mo ṣe gòkè. Mo wà lórí platform yẹn ní ọ̀sán yẹn.
Ok.
Ẹ má bínú sá o. With all due respect, alábòsí àgbàlagbà ní. Ẹ ṣẹ̀dẹ̀ kan, ẹ sọ, ẹ má bínú.
Kí ló ṣẹlẹ̀?
Ọláìdé, hold on. Ọláìdé, hold on. I was on that platform throughout today. Ẹ pèdè kan, ẹni mọ̀ mi coach béèrè lọ́wọ́ yín pé ẹ ṣé tí Bukky Jesse bá sọ pé ẹ hold on, ẹ hold on sir.
Bẹ́ẹ̀ àti sọ̀rọ̀ lọ́bẹ̀ tó bá fẹ́ kí n sọ̀rọ̀ lọ́bẹ̀ máa hold on.
Ẹ hold on sir, èmi ẹ jẹ́ kí èmi ẹ hold on.
Please hold on, hold on. Tó bá fẹ́ kí n sọ̀rọ̀ lọ́bẹ̀, 100% I will say it.
Ẹ sọ pé ẹ hold on sir, mi ní jẹ́ kẹ́ sọ̀rọ̀.
I will say it. Tó bá fẹ́ kí n sọ, hold on.
Ẹ hold on, ẹ jẹ́ kèmí sọ, ẹ hold on.
If you want me to go there, let me go there.
Ẹ jẹ́ kèmí sọ. Ayé alábòsí ò ní da.
If you want me to go there, let me go there.
Ẹ sọ, ẹni mọ̀mí coach béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín.
Wọ́n béèrè nǹkan tó ń sọ pé mo sọ bẹ́ẹ̀ ni mo.
Ẹ hold on.
Ẹni sùúrù.
Ẹni mọ̀mí coach béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ ọ̀rọ̀ yín ò ní gbẹ̀yìn lẹ́yìn mi.
If you want to listen, listen, let me talk.
Ọ̀rọ̀ yín ò ní gbẹ̀yìn lẹ́yìn mi, alábòsí ni yín. Ẹ sọ pé mọ̀mí coach béèrè lọ́wọ́ yín pé hold on,
No, no, Mr. Royalty, I mean, Mrs.
Ẹ jẹ́
honourable Daddy.
Royalty, calm down.
kó sọ nǹkan tó fẹ́ sọ.
Ẹni pé ẹ sọ pé mọ̀mí coach bí pé tí Bukky Jesse ò bá ṣe justice mọ́, ṣẹ́yìn ò ní ṣe mọ́ ni? Wọ́n ń béèrè rubbish question lọ́wọ́ yín. Ẹni tó bá wà lórí
Who muted her? But yeah, sorry. Let's have a decorum, please. Please, no.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ta ló drop Arishe ni?
Who muted that?
Wọn ò drop Àríṣe.
Mute. Why will you ah
Wọn ò drop Àríṣe.
mute now?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àǹtí Royalty.
Ẹ ní sùúrù.
Ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, ibo ni mo ti béèrè lọ́wọ́ wọn pé iṣẹ́ tí Bukky Jesse? Mo sọ pé ẹni tí ò bá ṣe.
Sọ bẹ́ẹ̀ ni ẹni tó bá wà lórí platform yẹn kó bọ́ta kó kanta mi. Wọ́n sọ bẹ́ẹ̀.
You see, ṣé ẹ rí àwọn èèyàn pẹ̀lú rọ́?
Coach, no, mommy, coach,
Irọ́ ti pọ̀.
Okay, are you done now?
Ẹni sùúrù now.
Let me talk. Let me talk. Let me talk.
Ẹni ẹ̀yin kọ́ lẹ̀ ń béèrè question. Ẹ Mr. Arishe, hold on.
Honourable Young Daddy, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Mr. Arishe, just hold on. You will talk. Hold on.
Ẹ̀hẹ́.
Everybody should mute.
Thank you very much. I just want to know. I'm not concerned about what Bosumola said. See, let me say this loud and clear. Yeah, everybody is entitled to their own opinion. Tí Ọláìdé bá throw sub síyàn, ẹ lè wá sọ pé mi mo throw ẹ on his behalf. That is why Olaide got a name. Everybody has his name. So I'm asking you again. It's not about Mommy Bosumola. No. I'm just asking. Kí ni ẹ̀yin gbọ́ pé Mommy Coach sọ níjọ́ yẹn? Thank you.
Honourable York Daddy, mo ti sọ ọ̀kan tí mo mọ̀ eh? And then I will talk about what this lady said right now. Lọ́sàn-án yìí mo gòkè lóòótọ́, mo dẹ̀ sọ pé mummy Ayékòótọ́ wà ń bí èmi ò kí mo sọ ń gbẹ̀ yẹn pé ìta gbangba mo ti ń sọ sótìyé tẹ́mi bá dẹ̀ rí sẹ́yìn, Ọlọ́run àfi nǹkan tó ní kálukú bá bá wá sí justice, Ọlọ́run àfi dálẹ́jọ́. Mo ní there was a day Bukky Jesse host, mo dẹ̀ sọ kankan ní comment section Bukky Jesse. Mummy adẹ̀kúrò ní ọ̀dọ̀ Bukky Jesse, mummy Ayékòótọ́ dẹ̀ challenge mi. Àwọn náà wà ń bí wọ́n ní ṣé kí ni àwọn rí nǹkan tí mo sọ lọ́dọ̀ Bukky Jesse, ṣé tí Bukky Jesse ò bá ṣe justice mọ́, ẹnìkan pa mọ́ ọ lẹ́nu jọ yẹn. And I mention it níbi tí mo ti sọ, mo ní 100% I will always stand by Bukky Jesse. Mi mọ Bukky Jesse rí, mi gba ₦1, mi ever message ẹ̀ rí. Ibi justice for Mohbad mo ti pàdé Bukky Jesse, but mo rí sẹ́ tí Bukky Jesse ń ṣe, mo dẹ̀ wò pé anybody kò sí. Even gan ìgbà tó jáde last, mo máa ń sọ 100% mi lè ever jáde láti castigate bàbá. Ìgbà tí mo jáde tí mo sọ̀rọ̀ ń pa bàbá ni pé ìgbà tí wọ́n tán sign, tí mo rí pé Sodamite fẹ́ máa bú àwọn critical thinkers, lèmi jáde pé, ah, kí ló ṣẹlẹ̀? Àwọn ẹni yìí náà ní family tiwọn. Ṣé mo bú bàbá nìyẹn ni? Mi ì bú bàbá, but mo ń sọ pé as far as I'm concerned, anybody ò bá ti gbé anything jáde against Bukky Jesse, I will always stand by her.
Mr. Rishi. Mr. Rishi,
That is what I said.
Mr. Rishi, again, break it down. This thing you said is before. This last show, tí Bukky ṣe, ìgbà tẹ join in life Angel.
Okay.
Ṣé ìyá Ayékòótọ́, ṣé wọ́n bú Bukky Jesse?
Honourable York Daddy, nǹkan tí mo mọ̀ tí mo rí ní life ńjọ́ yẹn ni mo sọ yẹn. Ẹ mọ̀ pé mi ní gòkè tẹ́lẹ̀, ọlọ́rọ̀ tí á jẹ́ ìwà ẹdẹ sọ ló jẹ́ kí n gòkè.
Ẹ kàn sọ ẹ kàn ẹ get ẹ báyìí.
Ẹ béèrè lọ́wọ́ Daddy Tarzan was there, wọ́n gòkè pẹ̀lú wọn.
Ẹ jẹ́ ká fi gòkè ọ gòkè kalẹ̀ sílẹ̀.
Ẹni sùúrù mi.
Somebody has come, two people have said that this is what they hear has said. And I also heard your name. You are somebody, you're a voice in this movement. And I ask you, ṣé Ayékòótọ́, màmá Ayékòótọ́, ṣé ó bú BJ?
Okay. Ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ ní sùúrù.
Yes or no?
Ẹ ní sùúrù, mo ti mọ bí tẹ́ fẹ́ kí n lọ. Ṣe rí mummy Ayékòótọ́ ló dọ́rọ̀ yẹn lẹ́njọ́ yẹn, wọn dárúkọ BJ.
Okay.
Bọ̀ bọ́ ṣe ń sọ̀rọ̀, everybody ti mọ̀. Ìgbà tí ayé tí mummy Bòsúnbọ́lá rí i pé wọ́n ń sọ̀rọ̀ lọ́bẹ̀ ni mummy Bòsúnbọ́lá gòkè, ni àwọn náà fi fẹnu sí i. Tí mummy Bòsúnbọ́lá fi mention pé
You are not still getting my question now. You are not getting me.
Honorable let me tell you.
Ẹ jẹ́ ẹ fi mummy Bòsúnmọ́lá sílẹ̀. Èmi fẹ́ béèrè lọ́wọ́ yín sẹ́.
Let me tell you what, it's not on Angel's platform. It was on Amori's platform.
Hold on, hold on, 247, please.
Ló ti bẹ̀rẹ̀.
Please hold on, hold on, please, please. I just want to ask. Ṣé live tẹ̀yìn wà yẹn o? Ṣé mummy Ayékòótọ́ Bukky ó bú Bukky Jesse? Yes or no?
Ok, wọn bú Bukky Jesse, bọ̀ wọ́n jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé nǹkan tí Bukky ṣe ẹ́ láìpẹ́, nǹkan tó ṣe lọ́sàn-án yẹn kò tẹ́ àwọn lọ́rùn, páwọn ò dẹ̀ listen sí i. So mi ò.
Oh, tó bá ti jẹ́, hold on, hold on, hold on, àgbàlagbà náà lẹ́yìn. Tó bá ti jẹ́ pé nǹkan tó ń sọ nìyẹn, ìyẹn òun ṣe èbú. Kì í ṣe gbogbo ìgbà náà lèmi náà máa listen. Kì í ṣe gbogbo ìgbà náà lèmi náà máa listen sí VDM. At times I see some of his video and I jump and pass. I just want to make it clear that it is registered. You are the third person. I'm going to ask Mr. Tarzan again. And you've been able to say it the way it is, according to you. So bí àtàbá wá rí screen record ibi tí mummy Ayékòótọ́ ti bú Bukky Jesse, we can now. But thank you. God bless you. Ẹ má bínú. Ṣé yẹ sọ̀rọ̀ mi yé yín?
Ó yé mi.
Ẹ má bínú. Ẹ jẹ́ kí gbogbo wa jèbù rẹ̀. We've come this far. Ó dà pé ẹ̀ kò ẹ bá mi mute there.
What if Mommy Ayekoto said that she doesn't like what BJ said, and because of that, she didn't stay in her life? That is her own opinion. That's not an abuse. She's entitled to it. It's not everybody that likes York Daddy. It's not everybody that likes Olaide. It's not everybody that will like Spicy Gist. You understand? So that is our own opinion. So lẹ́nu èèyàn mẹ́ta báyìí, a tún ti gbọ́ pé Mummy Ayékòótọ́ wọn ò bú Bukky Jesse. I will wait till I hear from Mr. Tazan. But in all this, ẹ jọ̀ọ́, mo máa pa ẹ jọ̀ọ́, mo máa ẹ jọ̀ọ́, mo máa.
Also on the Amori platform.
Yeah, it was on Amori. So York Daddy, listen, it was on Amori's platform when Bukky Jesse did her show and she was very cross. And so Amori opened me. I just landed in Amori because after Bukky Jesse's show, so everybody was talking. But I saw Gurexi come in. I was explaining and I called up and I requested and I said, "Mr. Gurexi, kẹ̀tẹ̀ má sọ̀rọ̀ kankan because ẹ mọ̀ nǹkan tó ó yẹ ṣẹ̀ṣẹ̀ lẹ̀ ni ẹ má sọ anything pé kí Mr. Guresi just keep it like that and everything." Then I like said like if Wunmi is suing Baba, it's because we're not doing what we're supposed to be doing and everything. So some people are now saying there was Ayeko Turner came up and she's fond of doing that. I'm sorry to come and caution people. And ìgbà mi tẹ́lẹ̀ mi bá ń bínú ẹ kọ́ máa sọ̀rọ̀, but ẹ bá ti wá ẹ bá caution ẹ caution and ẹ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn, everybody got that jab that you were going for BJ, and even Irianu replied you pé ah, ṣé kéèyàn kan máa vex, téèyàn bá fẹ́ vex ẹ jẹ́ kó vex.
Hold on, 247, hold on, please.
Yeah.
Mo fẹ́ get we finished on Angel's platform and we were able to hold on, hold on, hold on.
No, it was Yeah, I don't know about Angel.
It was before Angel's platform.
Hold on, hold on, hold.
She's talking.
Ẹgbẹ́ ṣáà ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. We finished Angel's platform, and that is where Arishe was, and Mommy IGI Wade, that IGI Wade, that IGI Wade.
Honorable York Daddy, if you want to, no, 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 no.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù,
If you want to speak on Amori's platform,
Amori ti Amori part Amori yẹn náà fẹ́ sọ.
ẹ ní sùúrù now.
let me talk.
Ẹ ní sùúrù, máa pè ẹ ní sùúrù.
No, Honorable, hold on, hold on, hold on, hold on.
Ah, no, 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 no. Mommy Ayekoto, please hold on, please.
That is not how to do things. That is not how to do things.
Please hold on now. Hold on. I'm ọmọ kékeré. Just let me I use my ọmọ kékeré. She's the one that is talking. Táwọn bá sọ̀rọ̀ tán, then you are here now. You are not ah ẹ wà níbí báyìí now. Then ẹ fèsì. So ẹ calm down. Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. So ibi tí mo ti kọ́kọ́ fẹ́ caution 247 ni pé you cannot come up and say people should not hear their opinion. But the same you caution Guresi not to talk. That Guresi
Exactly.
No, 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 let me explain myself.
should hold on. Hold on, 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 hold on. Now let's go back to Amori platform. Please, I want you to say exactly what happened. Thank you.
Exactly. Well, I was there and I saw when I saw Mr. Gurexi come up because mo rí pé show Bukky Jesse yẹn, Mr. Gurexi said, Bukky Jesse said something about Mr. Gurexi. So mo mọ̀ pé okay, Mr. Gurexi tó bá ti gòkè, tó bá ti bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀, ọmọ afẹ́ máa sọ, mo fi gòkè. Mo dẹ̀ ní Mr. Gurexi, ẹ má sọ̀rọ̀ kankan for now because she mentioned your name. So for now, ẹ má sọ kankan pé kọ́ ṣe filẹ̀. So everybody, but me I now said my own part like gbogbo because we were all vexing that Baba Wunmi sued Baba and everything. Then we were all vexing. So me, I just said my own that gbogbo kìíní tó bá yẹ bàbá ti ṣe gbogbo nǹkan tó ní kó ṣe. Pé
So ṣé wọ́n bú Bukky Jesse níjọ́ yẹn?
Yeah, so àwọn wá gòkè. And she's fond of it. I'm sorry, I'm fond of doing that. Anything. She came up and just her job was ẹni tó ní kínní, everybody read it. And even the Anu came up and sort of cautioned it. Like, Yeah.
Exactly. No, you are not. You are, hold on, hold on, ma.
Ẹ tí make point yìí o, mọ́mí.
Hold on.
Ẹ tí make point yìí.
Mo ti make point yìí fún yín. She came up and she said, bàbá fẹ́ lọ kọ́ lọ pé wọ́n ṣe kinní kan, wọ́n ṣe sọ̀rọ̀, wọ́n ṣe kinní kan, ẹ mọ̀ pé mi ò mọ̀rọ̀ sọ bẹ́ẹ̀ yẹn.
Spicy gist. Hold on, hold on, hold on.
But the job was for her. Ẹ lọ play ẹ̀. Some people have it. Yes.
Hold on. Ṣé nǹkan tó ń sọ nìyẹn?
Yeah, because yeah.
Okay.
And she got up and she got down.
Wọ́n ní tí Bukky Hold on, hold on, hold on.
Yeah.
Wọ́n ní tí Bukky Jesse bá fẹ́ lọ, kí Bukky Jesse lọ.
Yeah.
Ẹni Honorable York Daddy, ṣé mo lè sọ̀rọ̀ ńsìn?
Okay, now hold on. Ẹni Ẹ ní sùúrù, tó máa ti pè yín yẹn máa on mute. Mo kàn fẹ́ register kankan ni. Listen to me, 247. I'm quoting you now. You said, and I quote.
He went that way. That's the way.
You said, hold on, hold on. It's not a matter of you went that way.
Yeah, pé tó bá ṣoore fún yàn, pé ṣó yẹ kí wọ́n máa ṣe kinní kan.
Hold on.
I know. So,
You said that she said tí Bukky Jesse bá fẹ́ máa lọ, kó máa lọ.
Yeah.
Okay, that's fine. Okay, hold on. Mama Ayekoto, let's hear your submission.
Okay. On Amori platform, I was in the comment section. They were talking. Then Yemi, because I know who was talking when I got there. Yemi was talking. What happened was that Arifa, they said Arifa said he went to Berekete. That Berekete said Baba should come so that he is going to take the bill of DNA. I now got up. Listen, no, because people will just say, they will just cut one side of the story. Then I get there, I said, let them play where Berekete and Arifa was talking, so that we know that Berekete really told Arifa all these things. I now said that one. I now asked, did Kinoti Arifa play that on Latisne? They said no, that it was just Arifa. I now told Amori not to play that, it's wasting of time. I now said, Amori, everybody is coming for this man today. Let us, everyone, know that this man will be dealing with a mental health. I say, consider this man his mental health. If we say we are following him, this is how I put it. I did not mention Bukky Jesse's name. I say it is us that we say we are following him. We come on board every day and be badgering him. I said I am speaking from my pain because Ọlọ́run má fi oore wá sí ọwọ́ public. This is what I said, and this is where I put my words. You know, when I'm talking and you are telling me who I'm talking to, I don't understand where that one is coming from. On Amori platform, I did not mention Bukky's name, though Bukky already did a show in the morning. And they cap it with Arifa that say Baba is running away from Berekete because Berekete said he want to pay for DNA. And that is why I said it's too much. Arifa is lying. That is what happened on Amori o. I did not mention Bukky Jesse o. And I said, if I want to leave justice for Mohbad any day, there's no reason I will come and tell you I'm leaving because I come by myself. I did not mention Bukky Jesse's name.
You said that. Yeah, you said Arifa.
Mute.
And when you were speaking.
Hold on, hold on, 247.
247, please mute, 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 please.
247, don't mute. Did I mention Bukky Jesse's name?
Hold on, hold on now.
No. Listen, young daddy, let's talk. You
Hold on, hold on, hold on. You are not the one moderating this thing.
Finish our own. You come back.
I did not mention Bukky Jesse's name.
Please,
It's because Bukky Jesse talk in the morning and Arifa was on top of it. Everybody want to start flogging it and now say no. They should consider Baba's mental health. This is becoming too much. This is what I said. Some people that was there, will be listening.
Ẹ jẹ́ kí n reply yín mà. You said that tẹ́ bá fẹ́ lọ, tẹ́ bá fẹ́ lọ.
You don't know how to. You don't know. You don't know how to. You don't know how to say what said everybody say what to what, but you know how to lie. I'm telling you that today.
Who is lying? Who is
Mommy,
You are a liar, a
lying? You see that's the problem
Ayekoto, hold on.
big one.
with you.
Mommy Ayekoto,
You are a big liar.
Problem tẹ̀yìn gangan nìyẹn. You are the one that knows everything.
Mommy Ayekoto, hold on.
Ṣé mo kẹ́ tí wá fún mi rí? Ẹ̀yin lẹ mọ gbogbo nǹkan, gbogbo nǹkan lẹ mọ̀.
247, please mute.
Ṣé mo kẹ́ tí wá fún mi rí?
247, please mute.
No, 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 please. You said the ten tó bá fẹ́ lọ kó lọ. You said, yeah, you go quietly.
247, please mute.
That's why.
Yes, I said I will go quietly.
Mommy, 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 mommy Ayekoto, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
And I said ẹni tó bá fẹ́ lọ kó lọ, ẹni tó bá fẹ́ lọ kó lọ yẹn, ṣé Bukky Jesse lẹ́ni tó fẹ́ lọ kó lọ? Ṣé Bukky Jesse ní? Ẹ gbé wá, ẹ gbé sókè padà, mò ń gbọ́rọ̀ yín, Honourable Young Daddy. Ẹ gbé wá kó wá parí ọ̀rọ̀ ẹ̀.
Please, in all of this, I will still say it. Ìgbà tí York Daddy máa bẹ̀rẹ̀ justice for Mohbad, for Mohbad, for Mohbad. Some people started this course before now.
Where are they today? Some people have invested their time, they have supported Baba financially. But because on their own accord, they deem it fit to just sit back and relax and look from afar. Ìyẹn ò wá tí ì tó jà. Ìyẹn ò tí ì tó jà. Then let me say this. Anybody, so far it is justice platform, anybody can come up and say anything. That's this person's opinion. At least, in all that is being stated now, even on Amori's platform, any day I have the opportunity that Amori is out, I will still ask her, even on Amori's platform, Ayekoto never mentioned Bukky Jesse's name and cursed Bukky Jesse. That fact is established. Now, we are looking at what could warrant people raining curses, women raining curses on Ayekoto. What has she done? And they said she did a show for BJ. And thank God Arishi answered it clear. Thank God Arishi answered it loud and clear that he never cursed Bukky Jesse. Whatever she said is her own opinion and she's entitled to it. For crying out loud, I'm entitled to my own opinion. I can play somebody's show and analyze. I'm analyzing it based on my own opinion. It is simple now. It is simple. Please, I will still appeal to our mothers because ibi tóbìnrin náà bá pọ̀ sí, awuyewuye máa ń pọ̀ ńbẹ̀ gan. If this justice for Mohbad, if it's full of, if it's tó bá yẹ pé àwọn ọkùnrin ló pọ̀ jù ni, ó lè má wà messy bí eléyìí. With all due respect to the women, it might not be this messy. But please, we'll still appeal to A and B. Mummy Ayékòótọ́, ẹ má bínú. Mr. Arishe, thank you for coming up and for setting the record straight. At least you said your truth that she never cursed BJ. God bless you. And you know, ẹ má bínú. 247, you've said your own. You too. Don't be angry if you're angry. Because even from your submission, I can, if I should analyze the way you started, I will be quick to say that you have something against Ayekoto before now.
Yeah, because yeah, honorable, yeah, yeah, yeah.
Hold on, hold on, hold on, hold on, hold on, now don't
Whatever you have against me,
please.
I don't have anything against you, but you like shutting people down when it comes to Baba.
I don't have anything against anybody.
Everybody must opinion one now.
Let me just say my own.
I don't love Baba Mohbad now.
If you like, have anything against me.
We all love Baba Mohbad, but when it comes to opinion, when somebody's talking about opinion, you just come in and just try to shut everybody down.
I don't want to talk to you. Ó ti tó ẹ, ó ti tó ẹ, ó ti tó ẹ.
You're not the only one that loves Baba now.
Tó bá love bàbá, wọ́n ṣe ń wọ nílẹ̀ yẹn, ò ní bá wọn wọ, oní love.
Mr. Mummy Ayekoto, can you just hold on?
Eh, Honorable, let me finish what I want to say.
Can you just hold on? Can you? I'm the one talking now. Ẹ fẹ́ máa torí pé mo jẹ́ ọmọdé, ẹ fẹ́ máa disrespect me. Hold on now. And these are the things that is wrong. You don't like the way people come up. That is your own concern. 247. You don't like the way she come up and she tells, quench this matter. But that's her nature. We should understand individual differences. We should understand individual differences. Please. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ gbogbo yín. We should not be doing this. If you don't like what I do, you can always reach out to me. Mo ti rí èèyàn tó reach out sí mi nínú DM pé, "Ah, Young Daddy, I was not referring to you, you blocked me, blah blah blah. Ẹ má bínú o, comment yẹn báyìí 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 mo ṣe rò pé ó ṣe lọ." You know?
There are rooms for misunderstanding. There are rooms to correct one another, not to start cursing. Kò sí ọjọ́ mẹ́ta tó máa delay ní. I will now go on a panel. They will now write, for example, let them put Yeti 70. And they start, hold on, no, yeah, go on have it.
Dad, can we have our milk?
And they start cursing. I will not be on that panel. If I can't tell the person, please, can you pull that down? I will not be on that. In the last gbogbo ilé awuyewuye tó ṣẹlẹ̀, it was because of signing or no signing. If we go back to the foundation of the signing or no signing, this mommy coach was part of the people that financed that sue letter. She was part of the people that we reached out to, and she paid her own quota. And if she's saying that, oh, the way people handle matters are different. I know she reached out to me, young daddy, ẹ máa ní sùúrù, ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí, ẹ ṣì calm down, ẹ ní sùúrù. Bó ṣe máa bí yàn ṣe máa bó ṣe máa rí lára èèyàn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. But God bless her for her kind of nature. That is her kind of person. It's not everybody that will react when they are triggered. I'm still begging and appealing to us here, please. In fact, it is even wrong. It is wrong for adults. Kẹ́ máa níra yín sínú ẹ nǹkan tó sọ nílé nǹkan tó lọ. No, I don't understand though. Anyways, but my kind of person, if you offend me like this, I will tell you. I'll let you why you offend me. On this justice for Mohbad,
Get your milk.
on this justice for Mohbad, I've heard cases that I will still be the one that, ah, ẹ má jẹ́ kó lọ síta, ẹ jọ̀ọ́, síta, ẹ jọ̀ọ́. I heard that matter and I begged that person not to take it up. The host went to the lady's house, he removed knife. Girl yẹn ṣìṣe lẹ́sẹ̀. I was the please, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Bíbélì ní ká wádìí ohun gbogbo fínífíní ká di eléyìí tó jẹ́ òtítọ́ mú. I will keep begging us. Mummy Ayékòótọ́, please. I was so disappointed when I heard the curses, but I know they are not for you. Torí ẹ hùwà èpè. And Mr. Rishi, I said you did not. I'm not even talking about the ladies, the women that spoke. And I keep mentioning Mr. Rishi. Torí tó má kọ́ má lọ sọ pé women supporting women náà fi yẹn ṣe. Òun ni mo ṣe ń dárúkọ Mr. Rishi. And I will still, any live I see Mr. Tarzan, I'm still going to ask him. Because I was told that he was on that live too. Ẹni bínú ni Mummy Ayékòótọ́. And everybody that is angry, please don't be.
Honorable, I was not on live to know if anybody's cursing me. If not that they mention it here, I'm telling you, I don't even know. I don't even know. But there's one thing I want you to know, Honorable. I did not mention BJ's name.
Yeah, ẹ̀yin kọ́ lẹ sọ fún mi.
I didn't mention BJ's name. And this did not come yesterday.
Àríṣe sí.
I'm saying my own. On Amori and on Angel yesterday. That is not where the issue started. Where the issue started. Ṣẹ́gi tán orí ara ẹ̀ ló fi ń rù ú. I did not do anything to warrant anybody to call my name negatively. Mi ò ń backbite èèyàn. What I know is what I will say. And I will say it the way I know it. Mi ò mi ò ń ronú pé I think is what I know.
Because the last
What to what. Now,
Mommy Coach, the last time
let me now tell you this one. This same person said on one platform that That person. Okay. You said I said this on whose platform? That person did not have me. Okay, play the recording because everybody record show. Play it. Oníkà gbàgbé ẹ̀. Then I remove that person from the list of the people that I want to follow, I want to talk to, because that's a lie on social media. When you lie on me in my presence like this, all because I fashion my way and I follow my path. I am not here to come and join any group. I am here for working Mohbad through Baba Mohbad. And I will continue to say it until Jesus Christ come. If what I've contributed in this justice for Mohbad is even ₦1, is my sweat, my time, and myself. So what I'm saying is, let Baba curse me. Ṣebí èmi ni Baba bú tí n bá ní mo forgive ẹ̀. It is me. Tẹ́ bá ní ẹ̀ forgive ẹ̀, tí n bá ní à bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀ forgive ẹ̀ yìí ò mi ì lè dúró sí àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ o, mi ò bú yín. And I just go on my own. Bukky tán ni mo sọ̀rọ̀ ẹ̀ báyìí. Èmi àti ẹ̀ ò sọ̀rọ̀ rí ní ayé mi. Ibí ni mo ti ń gbọ́ pé wọ́n ní mo ti pè lẹ́yìn káwọn mo ti lọ bẹ̀ẹ́ so that àwọn ò ní wá fún mi. Honourable, I know you know Bukky very well. Ask Bukky if I ever speak to Bukky on phone. Or bóyá ó tiẹ̀ mọ̀ mí débi tí màá ti máa pè é kẹ́nìkan máa wà fún mi, mo lọ ń bẹ̀ lẹ́yìn. I don't have that time. Kò sí nínú ìrìn àjò ayé mi. I'm telling people pé nǹkan tí màá sọ ṣó yẹ yín báyìí. Bóyá irú honourable báyìí ó jẹ́ ẹni tí mo mọ̀. Kí n wá ti sọ̀rọ̀ burúkú sí níta gbangba. Kí n wá lọ gbọ́ lẹ́yìn pé kò ṣe é, kí n padà wá sọ pé honourable, I'm sorry. Ó máa ń pa mí ni. And the reason why I will not say what I don't know until when I have the clarity. Mi ò pe Bukky. Mi ò bẹ́ẹ̀ nìbọn sọ̀rọ̀. Nǹkan tí n bá ti mọ̀ tó ṣojú mi, because I don't want people to keep saying what is negative. I don't want people to keep saying what they don't know. And I will caution you that kí ni o mà rí báyìí báyìí lórí. Mo máa ń sọ pé kí ni o rí báyìí báyìí lórí. Òun lẹ gbọ́ tẹ́nìkan tún débì wá sọ pé mo caution àwọn èèyàn.
Mommy Ayékòótọ́.
Ẹ jọ̀ọ́, mi ní sọ pé káwọn èèyàn má jà mọ́. Ẹni tó bá fẹ́ jà kó máa jà, mí ní kẹ́ má jà.
Hold on. Let me address that. There is nothing wrong in you come out on a platform and because you believe that, oh, we are the same team, and you feel that, oh, you need to caution. Many a times, the caution word on our own platform is focus. About the time focus, focus, everybody don't caution, we don't reload, we don't calm down. Everybody they do. So it's normal. Please don't be, see, for me, Mama down on comments kankan lóhùn. But I'm just appealing to you. You understand? Ẹ má bínú. Mo mọ̀ pé ẹ ń ṣe ẹni èpè, èmi mọ̀ yẹn dájú. So whatever anybody is laying, ẹ jẹ́ kó continue kó máa ṣe. But I'm just going to appeal to you. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ má bínú. I will appeal to everybody on this section. Ẹ má bínú. Ẹ jẹ́ ká jèbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀. A whole lot is happening. A whole lot, a whole lot is happening. A whole lot is happening. And some of us, we know plenty. But lẹ́yìn náà la ṣe ló máa sọ pé okay, don't go this route, don't go that route. Tá máa parí ẹ̀ kiri. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé báwo mo sọ nísìnyí? Ìgbà tí ọ̀rọ̀ ẹni tó lọ yọ̀bẹ mọ́yàn tó jáde, gbaragbara tó ṣẹlẹ̀ ni mo ti gbọ́. I didn't call the person. I didn't even say nǹkan báyìí ló ṣe. Àlàyé ó bad. I didn't say that. I was just appealing to the person because the person is very close to me. Jọ̀ọ́ nítorí Ọlọ́run má bínú. Jọ̀ọ́ nítorí Ọlọ́run má bínú. Let it slide. Let it slide. So please, ẹ jọ̀ọ́. Kì í ṣe gbogbo èèyàn lẹ máa fèsì fún. I beg you in the name of God. And everybody I met on the panel, God bless you. God bless you, gifters. Spicy Gist, thank you for all you do. Sexy Me, thank you for all you do. Fearless, thank you. Lady, Thank you. Ayé ní irọ́ àbí kí náà kọ́? Mi ò mọ̀ kí ni ayé.
Èmi ni mo kọ́ Honourable Your Daddy, it's Elizabeth. Good evening.
Oh, Okay.
How are you?
Mummy, ohun tẹ́ gbé wọlé Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, mummy.
Ayé ni rọ́mọ bẹ́ẹ̀ ni. Yeah, because hold on, please.
Ohun tẹ́ gbé wọlé náà ó strong díẹ̀.
Let me say one thing.
Mummy, ẹ ní sùúrù. Yes, ma'am.
Oh, just one minute, please. Mommy kò tọ́ ní I came in to pacify everyone. Ẹ jẹ́ ká ní sùúrù. Gbogbo eléyìí tí ń pọ̀ jù. It's not good for the movement. And she said no, kí n má sọ̀rọ̀. So èmi ni ayé ni rọ́mọ. I don't know what she meant by that. Because ẹ lè móhùn mi pé mo lọ anywhere. Whatever I do sometimes, Honourable Your Daddy will testify. Ìgbà míì, I will go to some people at the back. Ẹ má jà, ẹ má ṣe báyìí. Spicy Gist náà ní ṣé mi ti lọ orí platform tó ti ṣe pé, do you know what I have done? I don't need to come to any platform to be shouting it. But I came up purposely because of Mummy Ayekoto, because èmi ò tiẹ̀ mọ̀gbà tán ṣe show. I don't most of tí ò bá tí n bá ti rí, I mean, platform tí mo máa ń lọ kọ̀ọ̀kan, sometimes I sleep early. So yesterday, Lizzy Alabi ni mo gbé lọ sọ́dọ̀ Mummy Yeti 70. A dẹ̀ sọ̀rọ̀ mọ́ni à gbogbo èyí tá à ń sọ yìí náà, kí bàbá kan jáde kan bẹ̀rẹ̀ wọn. Bukky Jesse ti bàbá ni mo ní wọ́n, they had a relationship. Ọ̀rọ̀ tí wọ́n ó ti kọjá justice for Mohbad. Mo ní relationship ni wọ́n ní. They should kí bàbá pé Bukky Jesse, kí Bukky Jesse pé bàbá. Mo ní I can bet it pé gbogbo èyí tó yí Bukky sọ yẹn, mo ní because she's a Gemini like me, Bukky Jesse will open her kí ló ń pè é, camera and kneel down for baba. Mo ní àwa kan wà nínú fùfù ni wa. Nígbà tọ́rọ̀ ọ̀rọ̀ signing or no signing ṣẹlẹ̀, mo lémi gan fẹ́ bínú bí ṣe bọ́jọ́ orí mi ṣe mọ̀ yìí. Mo ní even it is all this Mummy Ayekoto that will quickly call me to my attention pé ẹ má bínú, ẹ ṣáà ní sùúrù, ẹ ní sùúrù. That was all we were saying yesterday. So me more, I don't know where I said otherwise. I didn't say other. Èmi o, èmi lè sọ anything lórí kinní because everybody, just like everybody is saying, we have our own opinion. When I was angry with Baba, all because of critical thinker, because ìjọ tí mo bá wọn critical thinker sọ̀rọ̀ náà lórí honourable bí lè lọ́mọ ọkùnrin báwọn bí gbogbo wọn ṣe wà yẹn kán ṣiṣẹ́ dé ibi tán ṣiṣẹ́ dé yìí, kí gbogbo ẹ̀rí bó ṣe rí yìí. No, I won't be happy because I know I won't say my son should not go into what is just and right. So I don't know what Mommy Ayekoto meant by pé ẹ̀yin, so ẹ̀yin ni ayé ni wrong. I want her to say what I have said that is wrong. You know?
Mommy Elizabeth.
That is my own. No, èmi, I hate ọ̀rọ̀ àbòsí. Èmi, me.
Ẹ ní sùúrù. Mummy, ẹ ní sùúrù.
Okay.
Ẹ hold on. Ẹ mute ma. Mummy Ayekoto.
Let me mute. Ìjà wọn yìí ti pọ̀ jù mẹ́. Ah,
Please mute, ma.
Okay.
Ẹ ń pè mí Honourable York Daddy.
Yes, ma. The two of you, I respect you so much. But I any misunderstanding. And
Ah, misunderstanding. Mummy Elizabeth kàn fẹ́ sọ̀rọ̀ ni. Èmi ò pẹ̀lú wọn ní misunderstanding. Ọ̀sán yìí wọ́n gòkè, wọ́n fẹ́ máa sọ̀rọ̀. Mo ní kán má sọ̀rọ̀. Mo ní mi ò tiẹ̀ mọ̀ pé ẹ̀yin lẹ wà ní abẹ́ orúkọ tó ń jẹ́ ayé ni rọ́mọ. Mo ní mo respect ní mummy, ẹ má sọ̀rọ̀. Nǹkan tí mo rí tí mo sọ pé kán má sọ̀rọ̀ kò ń ṣọ tó bá jọ̀rọ̀ orí social media ni mummy, màá sọ fún yín, ẹ dẹ̀ mọ̀ pé màá pè yín, so ẹ gbàgbé. Màá sọ nǹkan tí mo fẹ́ sọ fún yín, but not here. Ẹ ṣé. Ẹ ṣé mà.
It's just mere misunderstanding. Then I believe
We all love Baba. We all love Buki. We all love the clip. We want everything to go back to normal. Gbogbo eléyìí ti ń pọ̀ jù. Every day, láti be over a month, it's fight, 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 fight from one. Ah, ah, kò jẹ́ ká focus mọ́. Ah, it is well o. Thank you, everyone. Thank you so much.
Ta ló tún ní concern o? Ẹ jọ ká kúkú parí ẹ̀ ká mọ̀. A lot of things is happening that we can discuss about. A lot of ma.
Gbogbo ìjà yìí ẹ ti parí ẹ̀, but ṣé mọ̀ pé if you don't deal with the foundation, things like this will continue to spring up. So what can you is there any solution you can proffer, like for the foundation, for everything to you know for the foundation to be fixed?
To my best of knowledge, yeah, foundation yẹn ò lè wà fixed because nǹkan tó kọ̀ sí ọ̀rọ̀ yìí cannot be settled. It's a personal differences táwọn kan ní. So the only thing we can do is that let's identify people that are using their personal vendetta or personal fight, don't sort that public fight. Then we just avoid it. Because I said something that I was doing a show one time, some months, couple of months back, and on my comment section, I had moderators, the top moderator, highly respected people. And bí mo ṣe rí comment yẹn, I was immediately addressed it on the live. I even muted the two of them. And another account came in, blah blah blah. That life went on like that. So I went to the issue. I called B. I spoke to one. Kí ló fa gbogbo kinní wọ̀nyí, and I now got to the root of the matter. So the whole drama is open to me. Mo mọ nǹkan tó ṣẹlẹ̀. It's a personal thing, not justice. It's a personal thing, not justice. It's a personal thing. Kì í ṣe ọ̀rọ̀ justice for Mohbad. So that is why
Okay, Honorable Your Daddy, if you can wade into it, bóyá kẹ́ ẹ tètè. Because yesterday, hold on, hold on, tá à ń sọ̀rọ̀, Hold on, hold on, hold on, Honorable Your Daddy, hold on, give me one minute.
it's not mommy. Okay.
Tá à ń sọ, tá à ń sọ, tá à ń sọ, máa ń pe ẹ̀yin tẹ́ ń ṣe host second to you pé and tí gbogbo ẹ̀ bá ń lọ báyìí, báwo ló ṣe máa rí? We need to, and I was saying it pé if Baba can just come out again and just pacify everybody, he has done
Let me let me understand. Let me understand you. Mi ò understand nǹkan tẹ́ sọ yìí mà. Yétí 70 sọ pé
Mo ní lánàá tá à ń sọ̀rọ̀ yẹ́ Tá à ń sọ̀rọ̀ nípa tí ọ̀rọ̀ Bukky Jesse fi kọ́ mi tí mo ní Bukky Jesse o, tó bá bínú bó ṣe bínú yẹn, mo ti sọ nǹkan tó sọ tá a sọ earlier.
Bẹ́ẹ̀ni mà.
Mo ní and even Yeti 70 said pé kinní yẹn máa ràn lọ ni pé kí n wo mummy ayé kò tán sìn tó jẹ́ maybe your second in command, mi mọ nǹkan tẹ́ máa ń pè mọ́, pé if that goes on, pé kò mo ní òótọ́ dẹ̀
Kò yé mi pé kí wọ́n wo mummy ayé kò tó kí ni mummy ayé kò tó ṣe tó fi ní kán wò wọ́n, kò yé mi.
Pé she said kí n wo mummy ayé kò tọ́ ń sìn pé kí ọ̀rọ̀ yẹn má máa ràn lọ, pé she's your second person tẹjọ máa ń ṣe kíní hosting yẹn or something on your own.
But Mommy, with all due respect, kẹ́ tó dé, mi ò mọ̀ bẹ́ẹ̀ wá ní comment section. The people on the live that Mummy Ayekoto spoke, wọ́n ní kò bú Bukky Jesse. So,
No, kò tiẹ̀, no, àní ọ̀rọ̀ yìí, àní èmi ò tiẹ̀ mọ gbogbo èyí tẹ̀ ń sọ yìí. Mi ìmọ̀gbà tí mummy ayé kò tọ́ sọ̀rọ̀, mi ìmọ̀gbà tí I don't know anything. All we were saying ẹ bá jẹ́ kí
But what I'm saying is, see,
come out again and pacify everybody and then let everybody move on.
ẹni sùúrù, ẹni sùúrù.
Mo ní tí bàbá, hold on, mo ní tí bàbá bá jáde lẹ́ẹ̀kan sí nísìnyí, mo ní gbogbo calms, nerves are to calm down.
And Mommy Ayekoto, she was saying it in good to back up what I'm saying pé ah, irú mọ́mí kìíní wọn ní lórí platform. Mo ní ah, òótọ́ ni that. So we need to just, ó ti pọ̀ jù. God will help o. It is well.
Ẹ ẹ understand, ẹ bá understand nǹkan tó ṣẹlẹ̀. Ẹ ní iye gbogbo nǹkan tó máa.
Young daddy, young daddy, sir. Ẹ jọ̀ọ́ má bínú, kẹ́ tó ṣe closing remark, let me just say this.
Máa.
Terry, with my own understanding and what is going on around everywhere now, and I can say it categorically that pé a lot of things that is happening now is not all because of the signing or no signing. A lot of people have their own personal issues. They just use that signing thing to do a cover, to use as a kini stepping stone to bring out all their personal vendetta ni. Because tó bá pẹ́ lórí signing kò ṣe signing yìí nìkan ni, kò dẹ́ kí wàhálà yìí pọ̀ tó yìí. And mo jẹ́ ń bẹ̀ everybody, I will continue to be saying it. Gbogbo ohun tó ní kálukú bá ṣe lórí justice for Mohbad, gbogbo ohun tó ní kálukú bá ṣe lórí justice for Mohbad, be it good, be it bad, gbogbo ẹ̀ lóníkálukú máa gbà. Like people will always say, wọ́n ní bàbá sọ pé kíyàn má forí ẹ̀ gbègùn lẹ́yìn justice for Mohbad. I'm always saying it because I know 100% with all my heart that ní orí justice for Mohbad yìí, mi ì ṣe anything bad, mi ì ṣe anything wrong. Mo mọ̀ pé mi ò lè gbègún ẹni tí kinní yẹn bá máa dùn lẹ́ni tó máa wò pé bẹ́ẹ̀ òun ṣe ó ń ṣe iyèméjì àbó ń ṣe nǹkan tí ò jẹ́ kó ṣe. Ṣé rí àwọn èèyàn, ẹ jẹ́ ká ní sùúrù gan, ẹ jẹ́ ká ní sùúrù gan, ká jẹ mọ́ ká mọ́ tá ṣe máa ẹ tí yóò máa bí nǹkan tí ọkọ̀ máa sọ máa ní tẹ́ bá fẹ́ gbọ́ ọ̀rọ̀, ẹ má jẹ́ ká máa fi ọ̀tẹ̀ gbọ́ ọ̀rọ̀, ẹ má jẹ́ ká fi ọ̀tẹ̀ ká máa fi gbọ́ ọ̀rọ̀, torí pé ẹni yìí ti ṣe nǹkan fún mi rí, àbẹ́ni yìí ti ṣe ó block mi, àbẹ́ni yìí ó dá mi lẹ́nu dúró pé má sọ nǹkan kan. Tẹ́ni yẹn bá sọ nǹkan, you will use that avenue to attack that person. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, oníkálukú ló mọ ohun tó gbé wá sórí justice for Mohbad. A lot of us are here. I personally, I will talk about myself. I'm here because of this justice for this boy and because of Baba Mohbad. Ibi tó bá ti ń bú bàbá, I can't stand it as well. I would rather not be on that life. Màá kú òun bẹ́ẹ̀ ni. Mi ì dẹ̀ ní sọ̀rọ̀ ń pa ẹ̀. Mi ì ní sọ pé báwo ló ṣe yẹ opinion ẹ̀ báyẹn. Mi ì ní sọ pé báwo ló yẹ bú bàbá báyẹn. It is ìwọ ló mọ reason tó ṣe bú wọn. Ìwọ ló mọ reason tó ṣe sọ̀rọ̀ yẹn. But one thing tí mo kàn mọ̀ ni pé tá a bá ń continue láti máa wá ṣe kinní báyìí, ẹni ta ní a wá ta wá daṣọ bò, ta bá ń ṣe kinní all the time like this, báwo la ṣe fẹ́ kí mental health ẹ ṣe rí? Báwo la ṣe fẹ́ ká àwa tó gbọ́kànlé náà ní? Yeah, is Baba perfect? No, Baba is not perfect, and I don't believe every one of us, irrespective of pé àmọ́ra wa rí, I don't think any one of us is perfect. Kò sí kankan nu gbogbo wa tá a máa sọ pa perfect. Tá a bá wá sórí social media, tá a bá ń pretend as if our life is perfect or we are this, we are that, we are saints. Inner you, you will know that your life is not perfect. Ta ni òun kí baba's personal life kò sí ètò kan anybody tó bá ṣe wù wọ́n kọ́ ẹ ṣe. Ìyẹn kọ́ ló gbé wá sí justice for Mohbad. But àwọn èèyàn máa gbé personal vendetta wọn, wọ́n máa gbé wá sórí J4M. Tí lè bá ṣe ń ṣe nítorí ṣe wọn máa ṣe gbogbo orí platform tó yẹ ká máa sọ nǹkan tó máa help wa lórí justice yìí. Ìjà ìjà lọ́tún lọ́sì ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwa gbé àwa ṣe nǹkan ni torí humanity. Àjẹ́ ní firú eléyìí gbà. Ẹ má jẹ́ ká dàrú gbogbo létà ti kọ́, torí bí ẹlòmíì bá lóyún tó bá bímọ ní 2 years ago, ọmọ ìyá ti pọ́dún 2. Ẹ má jẹ́ ká fi gbogbo ọwọ́ ta fi to ilé ká wá dàrú lórí pé nǹkan tí ò tó nǹkan. Èèyàn kan kọ́kọ́ ló mú mi wá sí justice. I'm always saying it. I will always be saying it 100%. Tí bá decide pé mi ò ṣe justice mọ́ lẹ́nìí, I will go back indoor. Mi ìjà ní pàtàkì ń bá wọn bú bàbá, torí mi kọ́ mo lose ọmọ, bàbá yẹn ló lose ọmọ ẹ̀. Egbò àdáàjì, egbò àdáàjì, egbò àdáàjì tó ní kálukú ṣe ń wá justice ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Tó bá níbẹ̀ làwọn ṣe fẹ́ wá tọ̀dọ̀ tòun, ẹ jẹ́ kó wá bẹ́ẹ̀. Tẹ́yìn náà bá mọ ways tá a ṣe fẹ́ wá bá wọn wá, ẹ jẹ́ ká bá wọn wá.
Baba Baba dropped an update on his page.
Can check it. It's still on this number.
Please, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
We can discuss about that. Enough of us can.
I'm begging everybody. I'm begging everybody. I'm begging everybody. Ẹ jẹ́ ká calm down. Ẹ jẹ́ kí a ní good atmosphere. Kò ń ṣe gbogbo ala like ká máa wá sórí TikTok. Tànà fẹ́ wá wo justice for Mohbad, ká wo nǹkan tó ń ṣẹlẹ̀. Ká máa rí pé ìjà ìjà everywhere. Ẹ jọ̀ọ́, ẹ jẹ̀bùrẹ́. Ẹni tínú bá ń bí kó má bínú. Ẹni tó bá ti sọ̀rọ̀ sí kó má bí kó má ṣe. Then whosoever that is going to people's DM or calling people to instigate or manipulate fights, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run o. Ẹ jẹ́ ká bẹ̀rù ọjọ́ tá a máa sùn tí ò ní tí à ní jí mọ́.
Mommy Ewade, Mommy Ewade.
Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Thank you, ma. Ẹ ṣé gan ni ma. Thank you.
York Daddy, please, are you there?
I'm here, ma.
Ajia made a statement now, and I think that's where the problem is. I just want to ask you a question. Don't you think that BJ is being manipulated to do some things in order to get?
Your question again, please. Finish up your question. You can finish it up.
Okay. I said, don't you think BJ is being used and manipulated as an instrument to fight their own personal battles without she knowing about it?
Ó yẹ kẹ́ gbàtẹ́wọ́ 20.
Let me answer to that. And the answer I will give is Bukky Jesse is a person. Whatever he says, he is entitled to his own opinion. Let me say it again. Bukky BJ is entitled to his own opinion. I will not say more than that. You understand? The same way I am entitled to my own opinion. We nobody, I can't say, I will not be saying they're using to fight the instigate. I will not say that. Is part, he has been somebody that you cannot, that's the truth. You cannot push her away in justice. Like somebody said it earlier, whatever relationship between Baba and Bukky Jesse, ìgbà tó ń bẹ̀rẹ̀ àwa gan ò mọ̀, àwa kan ò mọ̀ sí now. So Baba should find a way to mend if there are cracks on the wall. Baba should find a way to amend it with BJ. That is what I can say. Not in on this black app, everybody is entitled to their opinion. You understand? And that is what I'm going to say.
What she's trying to say is there are some set of people reaching out to her, telling wrong narratives to her.
Now,
Thank you, Olaide. Ẹ jẹ́ bá mi ṣá wọn látẹ̀wọ́.
the question is, if you're asking that, the answer I'm going to give to you, the answer I'm going to give to you is simple. I and BJ, we don't share the same iCloud. How will I know people reaching out to her? We don't share the same iCloud. How will I know people that are reaching out to her to manipulate things?
Young Daddy, we don't have to know people reaching out to her, but we can see. You understand? And they are singing the same song.
My own is Bukky Jesse is entitled to her own opinion. Let's leave it like that.
If let's say the host now they're having conversation and I say I disagree with them, like I don't like the way the person put it. I remember when BJ posted the recording of that investigator that Tosimo Mama Jua. I said that night that she shouldn't have done that. Am I anti-justice if I've said that that day? People didn't react to me. They didn't react. But I said I felt that she could have still hid that information at that point in time. I said that. And it's from the place of love. You understand? You understand? You understand? Curse me or people think people come for me.
Do you think so, York? I'm asking. I'm just asking based on what is happening for the past 3 days now.
Now, let me say this.
Agreeing that then.
Let me say this. Let me say this. Hold on, hold on. Let me say this to you.
Yeah.
If you don't ask what causes an issue, you might not get the right answer. When I got here, I asked. They said that Mommy Coach did show for Buki. Àbí Bobo Buki. Thank God that èèyàn mẹ́ta ló wà lórí live yẹn. And they said kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Number one. And the person I was so much concerned about is Mr. Arishi. And that was why I kept on asking Mr. Arishi question yẹn. Ṣé Mummy Ayékòótọ́ bú BJ? Ó dẹ̀ ní rárá, ó dẹ̀ sọ nǹkan tó ṣẹlẹ̀. Now, hold it on the left hand side. It is now obvious that when they said something like this did not happen, the question you should now ask is that àwọn tó ń gbé ìyá Ayékòótọ́ ṣépè, kí ni ìyá Ayékòótọ́ ṣe fún wọn? And Mommy Ayékòótọ́ stated something here that is not about that pé kì í ṣe nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, pé it is beyond that. You understand? So there are some issues that, for me, I will say it, that everybody is entitled to their own opinion. You understand? But tó bá ti ń di pé o gbé o bẹ̀rẹ̀ sí ṣépè without any just reason, you can't even justify yourself. And that means I begin to have a rethink about you. But it is loud and clear here. The only person I'm still waiting for is Mr. Tazan, because I know him that he's an upright person. Nǹkan tó bá ṣẹlẹ̀ ní life yẹn, ó máa sọ.
Daddy, Daddy, for me, I don't think we should try to be asking people what happened. Three people are saying what happened. Does she deserve to be cursed? That is my own, own madness.
You are not getting what I'm saying. You are not getting it now. Eh?
Look, kò ní ìdí ká máa bẹ̀yìn pé kí ni wọ́n Me, I'm not looking like this because I seen the part like it doesn't make sense.
You are not even getting what I'm saying. You are saying, does she deserve it? You are asking a question.
We need to say it that she doesn't deserve to be cursed.
Nobody, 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 nobody
Ó ní
say it here that she's entitled to be cursed. Now, somebody is cursing Ayekoto pé torí pé Ayékòótọ́ bú Bukky Jesse ni. Àwọn yẹn dẹ̀ ti jáde pé Ayékòótọ́ ò bú Bukky Jesse. So what do you say to that? And you're asking me, does she deserve it? When nǹkan tó
Coming to this live, I mean, saying the same thing. Even those people that were up, where Tom Wasu Ajay Wade has spoken, Mr. Aisha has spoken, and then Angel, who was the host of the show, they spoken, and people still came on this comment section, who some of them have told what happened, and are saying different thing. That's what I'm saying. So we need to first condemn what was happening as regards cursing. The Nico saw, maybe she said it or not, we will address that. Because they will continue doing this every day and it needs to stop. She does not deserve, because she does not deserve it. That is what I'm saying. And I said something before you came up. I said, Mommy Coach and Mommy Joker, they used to be party on platform. I never saw both of them cursing themselves. Why can't friends do this? Why should I? I'm having issues with Yewa Agunwa. I'm having issues with York Daddy. I will not start coming out for York Daddy personal stuff. Does it fucking make sense? This is what we are talking about here.
But you forgotten that you are not brought up the way I'm being brought up. Bro, you consider that everybody cannot be like you. I want me one like now. And you want to be crying because somebody that is not being raised the way you're raised? Are you in the same level? The way you handle things differs. So you cannot be going letting head loose. Bro. Ah, why you ask you know what's up now? Why you no they allow this thing? We make we apologize, make we beg Ayekoto. You know first. You see, say they don't even put my name critically now.
If I want put my, they don't put my name inside. They say Ayekoto na be my second host. You understand? But no one reason that matter go far. You understand? Because me, I don't talk about.
Second, like I don't get that one.
You don't worry, leave that matter. Leave out. But it is
Here, it's my room.
Today is a new day. At least new things have started happening in J4M, and a lot of steps. They are taking a whole lot of steps. So let us talk about that.
Honorable is
Titus Taylor.
Kí ló ṣẹlẹ̀ o? I just said progress, progress. Please update us. I just entered.
Baba, I think Baba posted on his stories on TikTok. Regards fiat. So he has written to the Inspect AG of Lagos State. I think this should be the trending topic on just for that. It's a welcome development. Whether it's coming late or not, I don't know. Maybe there's a strategy from Baba's lawyer, but it is
It's not late. We don't say it's coming late. It's not late.
saying.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, I just want to interject you. Má bínú.
Okay.
I'm so sorry about that. Good evening to everyone. Good evening to Honorable York, Ajay Ade, Titus Taylor, Mommy Elizabeth, Sanolaide, Sexy Me, Spicy Gist, and all the commenters. In my opinion, I don't want to take us back, but I just want to say something. Let me just say it as I can. What Baba is posted on his storyline. Ẹ jọ̀ọ́, ó máa dáa Sanolaide, Honorable York, Titus Taylor, Sexy Me, Spicy Gist, and every other person. Ẹ jọ̀ọ́, ẹ bá wa define, ẹ sọ fún wa definition fiat. Maybe that will make some people understand. Because àwọn míì lè máa understand nǹkan tí fiat ń jẹ́. So I just want to advise that please just give us the definition of fiat and the reason. I think maybe Sanshitu went for that. Then secondly, I just want to say to Mommy Ayikoto, Mommy Ayikoto, you are a good woman, you are a good mother. You've done your best for justice for Mohbad. You're still doing it. And it won't change. It will not change your person. It will not change who you are. Everybody knows what your stand is on this movement, irrespective of the crowd or the people you follow. You are who you are, and your opinion is your opinion. I want to say here that everybody is entitled to their opinion. Nobody has brought anyone to justice for Mohbad. Some people may have come as a group, yes, they continue to stick up as a group. But for people who have come individually, I don't understand why my opinion must be the same as Sexy Me, or why my opinion must be same as Spicy Gist or as Honorable York. Not at all. Yes, people of the same opinion could become cliques and do things they want to do, but you must not deprive other people of their own opinion. It is people's fundamental human right. Call people hypocrites, call them names, call them whatever you want to call them. It will not change anything. Ẹ jọ̀ọ́, does that stop me from doing my job? Does that stop me from progressing? Does that stop me from being who I am? That some people just want to turn it to whatever it is they want to turn it to. And I want to say it here, a lot of things going on has got nothing to do with justice for Mohbad. They're just personal issues. Personal issues. When it was good, it was good. And when it is not good, excuse me, that was good radiance to bad rubbish. Everybody will F off and go their separate ways. Must you continue to cry over each other? No. And don't come and start using that as a yardstick. This is not what we're here for, justice for Mohbad. If it was good at some point, yes. And if it is no longer good, it is no longer good.
Everybody will go their separate ways. But to continue to now begin to defame and malign people for what they never did, for what they did not do, I don't think that is fair. I don't think that is fair at all, at all. I know so a lot of things has happened. My mom arrived today. She was listening and said, "You have to stop this." I was playing some video for my mom. She said, "No, no, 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 no. Oloye, you have to stop. No, just leave Baba Mohbad alone to go and do his thing. I have to come in the bedroom to come and do this I'm doing." It's not nice. Personal issues has got nothing to do with justice for Mohbad. Not at all. Not at all. I will say it 10,000 times. And do you think everybody agrees with what everybody does? If Olaide is giving a submission, if I don't enjoy it, I don't enjoy it. But I may not want to say it to him. I can choose to call Honorable York and say, "Oh, what San Olaide is saying, I don't like it." But that is San Olaide's opinion. I can't control it. I can't shut him up. And does that make San Olaide an anti-justice? There, thank you. There are some people, I'm sorry, I want to say here, there are some people that I have followed the crowd to call anti-justice in the past. And unfortunately, they were not. It were just personal vendettas, personal issues that they were fighting. And then they started tagging people anti-justice. Moko moko lóye nǹkan. Thank you, everyone. God bless you. I'm just going to mute now. Ẹ ṣé o. Mummy Ayékòótọ́, God be with you. God bless you. Kò sépè kankan tó máa mẹ́nì kankan. Ẹni bá hùwà èpè lèpè máa mọ́. Ẹni tó bá hu ìwà èpè ni èpè máa mọ́. Àbí bẹ́ẹ̀ kọ́? So that's it.
Mashallah.
And she's done so well. She's done so well in this movement. Even if ìyá Ayékòótọ́ gan tiẹ̀ wá sọ pé òkè àwọn tiẹ̀ wá di àwọn wá di kí náà ti ń pè spokesperson for another party or for another group. She does not, no, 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 no. She doesn't deserve what she's getting. But would we, if, that at the end of the day, everyone is still entitled to their opinion. Please allow people freedom of expression, freedom of their speech. What is important is don't malign people, don't defame people. Thank you, everyone. Ẹ ṣé o.
Thank you.
Ó ti bẹ̀rù pé kẹ́ gbogbo á má bínú o, please ẹ má bínú. God bless you.
Thank you.
San Olaide, can you please explain the fear to everyone so that it will be clear to people?
Oh, okay, yeah.
Yeah.
We call it for Attorney General Federation, sorry, of Lagos State to do the right thing. And since we waited after the inquest, they're not ready to sue everyone in the house, which we've been talking about. So, in the Nigerian legal system, it's just an authorization, like a legal authorization for an individual. That individual will not be a senior advocate of Nigeria to be the prosecutor of the case. Naturally, in a MURDR case, or let me say in a homicide case, it's the job of the state to prosecute. And even I'm not doing the right thing, an individual like what Falana did with Adegoke Fiat, and he became a private prosecutor of that case. So that is what Baba Lawyer has done right now. He might have given them a mandate, sometime might be 14 days, sometime might be 20 days or 30 days, depends. So I've not gone through this. I only saw the headlines.
It is 14 days.
It's 14 days. So I've not read it, but I just saw the headlines. Okay, this is a nice move. Because of this live, I've not been able to go through the entire thing. But I only saw the first page, Wunmi, Ogedengbe, and all those tó wà nínú Mohbad tó kú.
Olaide, let me just take it from there. Let me quickly say this before I mute. Let me appreciate you guys again. This is a good way to go, and we should be calming down. The justice system, justice might not come the time we want it. Ìgbésẹ̀ téèyàn bá ń gbé, it might not be the way we want it, but well, it's a good move.
Because I was where we were all at, had this meeting and we presented it to Shitu that and for me, he owned up and he promised that within the next 24 hours he's going to put that fiat up, and bless him, we saw it today, and it's a good way to go. And we on the people on the this thing, we're still working. Well, let us see how the both parties can be doing what they are doing separately, so that as Shitu is doing his own here, the other group people too will be doing their own.
Sorry, which other group people?
Titus, I go answer you later. I don't go answer now. I don't even know.
Okay, as in me already, I'm thinking paranoid. I swear that. Yeah.
Everybody is anxious.
Sanshitu is saying he wants to apply for this fiat. Why can't it be this new lawyers that we are trying to acquire?
The new lawyers too, they have their own what is designated to them to do if they're going to continue. From all the conclusion, the talk on the signing or no signing.
Let me go ahead. The difference between Shitu's zone and the own, Shitu is using the coroner's inquest as a basis to apply, not
Fiat.
Yeah, he's using the coroner inquest. So I've gone through it now. Let me just
As far he was involved, so it was the statements that were manipulated and all that. So he should be the one.
He's using that.
Okay.
Then Titus, it's not going to be a bad idea if the group of lawyers continue. We probably the names that is giving commotion, all these names that they are scared of, they can remove it and focus on what's it called, on the people within that constituency, and let them too be pushing one side. Is it going to be a bad idea?
It's an amazing idea because those other names, Àbọ̀ wá bá lórúkọ wọn, as far as I'm concerned, they're the ones that we need to do the needful.
Yeah.
So let's help them in our own little way, because that's what we are doing. We're doing their work for them. So if a VDM can be involved and all that, and remove all those other top people, it'll be okay.
Play with the fiat, please. It's basically
Kò yé mi o, kò yé mi o.
Let me read. Let me read.
Let me.
Laide,
I mean, I'm not me. I don't know much about law, but my understanding of this fiat is that
Laide, please do not read only. Mr.
Let me read it.
Titus Taylor, please, can I just interject? Sanolaide, please do not just read what the meaning of fiat is. Tell us the
Mo fẹ́
advantages, the profit of the advantages of fiat, the nitty gritty. Yes, if we follow the fiat route, what are the benefits? Is it of any benefit to the justice movement? Please, we want to know.
Before I read it, let me read the thing that was sent to Attorney General of Lagos State first. Let me read after I read, then I'll explain everything. I'm coming. Let me read it. So, I'm about no, let me screenshot it. Cool, you know, I'm disturbed. Yeah, so that screenshot and see so much about. Sorry. Voila, okay. Letter from WK Shitu SAN, 3rd of October 2025, the Attorney General of Lagos State, the Honorable Commissioner for Justice, Lagos State, Lagos State, Lagos State, Lagos of indicted persons pursuant to the verdict of the coroner's inquest into the death of Mohbad. We are counsel to Mr. Joseph Oluwabamiwo Aloba, aka father of the deceased AK Mohbad, On behalf of our client and in furtherance of the interest in the pursuit of justice, we must respectfully write to demand that your honorable office institute criminal proceedings against the persons indicted in the verdict of the coroner's inquest delivered on the 11th of July 2025 by His Honor Magistrate Taofikat Adeayo Shotobi. Copy of the verdict enclosed for case of the reference within 14 days. Within 40 days of the receipt of this letter. Specifically, we refer to persons indirectly sought for the deceased. Three, and others in the apartment of the deceased at the time of death, who either facilitated the invitation of the auxiliary nurse or refused to take him promptly to recognized medical facility for treatment. Our client, as a bereaved father, desires of ensuring the justice is done and seen to be done, is deeply concerned that justice is done and seen to be done, is deeply concerned that action steps have been taken against the aforementioned persons since the delivery of the verdict on 11 July 2025. For emphasis, we respectfully draw your attention to salient excerpt of the said verdict at page 66. His Honor observed, Miss Ogedengbe Feyisayo, who was summoned by the witness summons, according to her account, she observed swelling on Mohbad's right arm without conducting any formal diagnostic assessment. She proceeded to administering three injections in succession, tetanus injections into the upper left arm, paracetamol for pain relief, and ceftriaxone, or a broad spectrum antibiotic. Yeah. She is not a certified registered nurse, not a licensed doctor or pharmacist. She administered injections without conducting a medical diagnosis. So I want to go to the second page because I don't have it on my phone. So consequently, at page 72 of the verdict, His Honor expressly recommended that Feyisayo be prosecuted for unlawful medical practice and gross negligence. Further, at page 69, His Honor made findings concerning Omowunmi as follows. First, the deceased was treated at home by an uncertified auxiliary nurse whose competence and training were later brought into question. As the closest person to the deceased and given his status as a public figure, the decision to seek home treatment, especially by someone whose credentials were unclear, appears negligent, even if driven by fear or preference from the deceased. Secondly, Omowunmi was a direct eyewitness to the medical emergency but did not insist on calling emergency services or ensuring proper ambulance care. In our respective view, the above judicial observations amount to clear indictment warranting the prosecution of the said individuals in order to give full effect to the coroner's findings and recommendations and to ensure that justice is manifestly and adequately served in this matter. In the alternative, should your honorable office, for any reasons, not be minded to prosecute the above Persons within the demanded period, we respectfully request that a fiat be graciously granted to us within such period in accordance with the provisions of the Administration of Criminal Justice Law of Lagos State to prosecute the matter on behalf of the state. We request that you exercise your prosecutorial power on the above subject matter within 14 days. Next, in view of the high sensitivity of this matter, the high sensitivity of this matter, the high sensitivity of this matter, sense of justice and responsibility that has consistently guided your honorable office, and remain confident that this request will receive due and urgent consideration. Please treat as urgent. Please accept, Honorable Attorney General, the assurances of our highest regards. Yours faithfully, Wahab Shittu SAN, Doctor, Principal Partner, blah, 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 blah. So I think that's clear enough. We are going for this. We've given the Lagos State 14 days to prosecute those in the house, especially the partner. And if they fail to do this, they should give us fiat. And it just to allow private lawyers like our own lawyer that we've got for Baba Mohbad to prosecute the crime on behalf of Lagos State. Normally, it's Lagos State that should be prosecuting, but if they're not doing it, then they need to grant us fiat. The Attorney General of Lagos State needs to do that. He has the capacity to do that, and he has to do it. So I just to prevent Lagos State to be representing the matter, like they are the one prosecuting the case. We wanted that we've been saying that the public, the public, the public. Now we have Baba Mohbad's lawyer who is representing Mohbad, as far as I'm concerned, for Mohbad to get justice, and he has requested for a fiat. So that's a welcome development. Since July, they gave a verdict that to prosecute the nurse, and let's wait for the next 14 days. But we need to hammer on this and talk about this. And the advantage of it is that we now own the case. If we are granted our land case here, that is when I can now say public has totally taken over the case. But right now, it's still under the Lagos State government right now, which is why we are seeing some kind of a hanky-panky going on as regards those in the house and other people involved in the matter. So let's authorization. Go ahead, Dr. Sailor, you want to say something?
Yeah, just for understanding. So Sanshit is the one that's applying, but it's the group of lawyers that would push it forward.
No.
So is it Sanshita that's going to be prosecuting the case or the group of lawyers?
This one is Sanshito that is handling it, Titus.
As I said the other time, no verse, you go continue. It is based off the coroner's inquest, which the Lagos State government set up. They are using their own inquest to request for a fiat. It is not about what we heard outside or what we quoted verdict of Sotobi requesting for a fiat. If you go and check it, the quoted Shotobi how Wunmi allowed an on or a nurse that was not certified to give injection, how she allowed that person to come to the house and inject Mohbad and others around Mohbad as I his death. So it was the coroner's inquest verdict that we are using to request for this. York, can
You know, when you say we, it's confusing me. You say that Sanshito is using
Sorry.
all of us now.
to request for this.
Mr. Titus, Mr. Laide, sorry, Mr. Laide, please let me just say this. So what you're saying now is what the thing is saying is, since the Lagos State government are not ready to To arraign or to prosecute everybody around Mohbad in that house, the 15 people that they don't want to do anything concerning them, to be the one that will prosecute the nurse that the coroner inquest claimed she's the one that is negligence in the pie of Mohbad, right?
Understand. I understand. I totally get it.
So this is now, to my own understanding now, this is going to the Lagos State government and to the Attorney General of Lagos State, Mr. San Lawal Pedro. I'll be calling you. We are giving you 14 days to do this. If you now refuse our lawyer or you did not sign it, so if you are not ready to prosecute the people in the house, then we are going ahead to be the prosecutor. You are telling us that the people in the house are more than what the what's called is all about. Because if you don't have anything, any interest in this case, I don't think there is a problem in you prosecuting the people in the house. So if you are saying no to this request, then you are telling us that you have an interest in this case. That is my own.
Yeah, I understand where you're coming from, Hajia.
Let's close.
But I think we need to be careful. So the responsibility, if this whole thing flops, is now off the state's head. Is that what this means?
People have been calling for this fiat for a very long time. It's not. I don't think it's a new thing. People have been calling for fiat. Like you should give a fiat, but
I totally get it. I get it. But it's like we are okay. So the coroner inquest was manipulated.
not
All the CTC is wrong. So is that what we are taking with us to this?
do you know that even hold on, sorry, but even without me requesting for fiat, the Attorney General of Lagos State can also do that and say, I want a senior lawyer to prosecute this case. If the person is a high profile lawyer in a criminal matter, he has the right as well. He can also delegate, yeah, let me use that word, delegate that prosecution of a case to a high profile lawyer in Nigeria, senior advocate of Nigeria. It is not even because we are writing, he can as well do it naturally without even coming for this. If the thing is too enormous, they have so many cases in his head, it's too enormous for him, the case is too cumbersome, let me use that word, it's too big for him, then he can also do it. He has the constitutional right to do that. And that's why we wrote to, when I say we wrote to, I'm talking about my lawyer. And when I'm using the word we, this is our case, like we all our case, but I'm using, maybe I should not use the we again. Let me say, okay, Baba Mohbad wrote to him. Let me use that word. Maybe that's why it's confusing here. Baba Mohbad wrote to Attorney General of Federation, Attorney General of Lagos State, to prosecute based off the coroner's inquest verdict. And they're not doing it since July 15 or July 11. They've not done that. Then we are doing is we give them 14 days. If they're not doing it, then just grant us fiat to go ahead and be the private prosecutor of the case. Do you understand what I'm saying? Or maybe so what
I understand. I understand. I was thinking maybe we should be fighting for other things before this, but it's okay.
what? No, let's brainstorm.
So CTC is not corrected yet. That verdict needs to be questioned. Like it needs to be proper. That's not the proper verdict.
Let me say this, Titus. You see, it's not the verdict alone they are using. They are using the statement of these individuals because for Wumi, if you check the verdict of Wumi, you might not be able to. But if Wumi had already showed that there was negligence on our own part. You understand? So, and if it's where the case where it suits me, be say it's a criminal, not civil now. That is a plus. Let's just hold on for the next 14 days. Let us hear the response from the state government. They will know the next level. For me, it is a plus on Sanshitu doing this thing, and I think kudos to the people
I think
that
what Titus is saying that why not all what is in the recommendation, the CTC, maybe as you said, it has been altered or something. Is that what you are saying? I'm not getting what he's saying there.
That's what I'm going with. So he's going to persecute with this messed up CTC.
Okay, that was
That's my point. There was a lot more that was said. It's been removed. Is he not going to challenge all those? Or is it when it gets into the case, persecuting? And I don't understand law, so someone can explain to me, please.
Prince, I guess so.
Ẹ kí sáré sọ bèrè kankan.
Prince, we can't hear you clearly, sir.
Yeah. When I saw this thing, I'm on it.
Phone, ẹ jìnnà sí phone yín. You are very far away from your phone, sir.
Oh, sorry, ṣé pé ẹ ti gbọ́ mi sí?
Èmi ń gbọ́ yín from afar, I'm hearing from afar, like ẹ wà ní oṣù etí.
Àìrọ̀, but tí báyìí nǹkan sìn, èmi dẹ̀ ń gbọ́ clearly.
Okay, ẹ máa sọ̀rọ̀ lọ, mo ń gbọ́ yín, mi ò bí àwọn mi ń gbọ́ yín, but èmi ń gbọ́ yín.
Ok, nǹkan tí mo fẹ́ béèrè ni pé torí mi ò ká tán.
Yes, sir.
What I understand here is that he's still asking them to prosecute the nurse Wunmi and go in the house.
Yes,
He give them 14 days.
to do that.
Me, now, I don't think he has already applied for fiat.
Yes, he hasn't. He's just giving them 14 days to do the needful, to prosecute them.
To do the needful. Tell them to do the needful. He hasn't asked for the fiat. So it was after 14 days, if the needful is not done, then he whether he's going to sue them to the court directly to the high court, or he's going to ask for the fiat to prosecute those people. That is what I understand. But at least ariwo tá a pa fúnjọ́ méjì mẹ́ta yẹn ó bà á. Wo láti July ó ṣẹ̀ṣẹ̀ wá ń kọ lẹ́tà lọ́n the 3rd of October. Ariwo nọ́mbà pé àọ̀dákẹ́ yẹn ló bá ló fi ṣe the needful tó yẹ kó ṣe láti jọ. So that is, I'm just happy that at least one step before another. But if you can be able to bring one person out of the people in that house to the court, all of them will mention their name one by one. They will mention their name one by one when they started interrogating them. So it's a good move.
Thank you very much. I understand much better. I actually thought something was already applied for. We're basically giving them 14 days and then we'll take, you know.
No, We have not yet applied for the fiat.
Okay, thank you.
We just giving them 14 days to respond to after the coroner inquest, nothing was done. But he has already made the name of the people to be prosecuted. So he wants them to do the thing within 14 days. So after 14 days now, we will know the next. If they did not respond, as a lawyer, he knows what to do. So that is the only my concern.
Yeah.
To Archway.
Thank you.
So let's see how it pans out. For me, it's a good development. Yeah, it's long overdue. Let's see how it goes from here. Maybe let's continue to talk. Let's continue to point out things that are not right. We've been saying all this while, like those in the house, they need to be brought to, they need to be brought to book. I still don't know why there's a delay tactics as regards prosecuting these people. And what is clear in the letter was that criminal proceedings against them. That's it's clear. That's what I read. The criminal matter, full-fledged criminal matter against those in the house. And let's see what happens after the 14 days and let the world know what is going on. That this case is still on. Anything to máa ń ṣẹlẹ̀, ẹ jẹ́ ká máa we need to be pointing out things. People have been talking about this fiat to get a fiat and all that. But now that we've written to AG of Lagos State, and if he fails to do the needful, then the family cannot go ahead to go for it.
Is Shitu telling DPP who to be prosecuted? He's not telling them who to be prosecuted. He's talking about the what's it called? The recommendation. When you know he recommended the nurse to be prosecuted, he's not done anything about it. He's not telling the DPP what to do. He's pointing out to what is in the verdict of Taofikat Shotobi. Mommy, I know I didn't get what you said there, please. Mommy, Rihanna,
Can I ask a question, Barrister Laide?
I'm listening, man.
So, in the update that Baba put up there, though I didn't listen because I was on phone with someone. My question is, did the Sashitu point out the inconsistency in the testimony of the driver and Kinotsinki Darosha?
That what I was saying was asking that we should have done that before, but I don't know how that will pan out. But that is just two pages. Nothing about inconsistency of anything. He just said that.
Wow.
Yeah.
Okay.
When
So
let's assume what if one Bukini and we are okay. Our Baba is prosecuting the case. Let me use the V and the V is having issues. Our Baba is prosecuting the case. And then let's go. All this should be sorted out as far as I'm concerned.
What I even know that tó bá yẹ pé bàbá ló wá sọ not the grant yẹn tí bàbá wa ń persecute, all these people can be recalled as witness.
Should be.
They will come and give their testimony again.
Yeah.
Yeah, that's what I'm hoping for.
Yeah, they will come and give their testimony again because it was loud and clear.
Yes.
But the joy there is that the son too is listening to the yelling of everybody. And like I said, so
Wumi name was the second person. Someone is saying why can't he mention Wumi? Wumi name is there. Wumi is
Mama Dalo, Mama Dalo, Mama Dalo.
Wumi
Let us wait for 14 days and let's see how it pans out, because actually Lofa,
Yeah. Mm.
justice is something that doesn't come gradually like that. So let's keep our fingers crossed. At least he said in the next 24 hours that we're going to see something on this thing, and he did it. So
Let's see. Mm.
let's hope and see. Thank you, everyone. Thank you for having me here. Thank you, gifters. Thank you. Aye, Baba, good to see you. Prince, Prince, good to see you, sir. Sure.
That's the latest development. Thank you, Gist. Baba Gunwa, Prince, Prince, Amayi.
Thank you guys. Appreciate it.
Absolutely exhausting. You know, that's from what has been the roller coaster, bad goes here and there. But again, we pin, we stand, we know what we stand for. We stand for the truth. I won't change. I won't change my own stand. The facts still remain. Mohbad in the house. Wunmi that said they should not be mentioning her name, she said it at the court. How I said yesterday on the live yesterday, I said we will continue to mention her name. You know, look at Baba Mohbad, I just mentioned your name now. Sending to go and post it, go and sue him. He has mentioned your name today via his lawyer. Go ahead and sue him. Kabiru, wọ́n ti mention orúkọ mi lénìí via his lawyer. Shall be mentioned publicly. It's a public document right now. Go ahead and do whatever you want to do. Because he said they should not mention your name. They should not mention your name anymore. Her name has been mentioned now. Actually, I've been seeing comments. Shamsodium says he needs money for his release. Sorry, on bail. Any amount we can put. They've been rolling the account number in the comment section. Please let's support. Let's support him.
The account number is on the host. That's the account number, right? Passages on your
Yes.
Odo Odo Eta Eta 287222. That's the account number that Yetunde Pupola Access Bank. Please let's support Access Bank. Please let's support on the latest development on Justice for Mohbad. As I said the other time, Wunmi told the court pé Mohbad kú sínú ilé, òun ló sọ bẹ́ẹ̀, it's not me. So if we are analyzing here, and I said, according to Wunmi, page 1, you can even see that in the letter that was sent to AG today, they mentioned page kinikan kinikan. It is not, so we are saying page 142, you said, oh, kú sínú ilé. DJ Bami said page 74 as well. Ó kú sínú ilé. DJ Bami should not say I should not mention his name. When he went to court, that we all witnessed, that we've seen the certified true copy of what he said. And I'm not saying it. He will not say I should not mention his name. Is it not a joke? It's a joke. You said this. Then you went on our TV and said, no, 20 minutes later, look, tí n bá wá ń sọ̀rọ̀, what are you going to do? And that's why I like yeah, Yomi Fabiyi, fantastic response. You know, he said, no judge will tell you not to mention, no judge will tell you not to mention Wumi's name. And
I mean, make us clap for Yomi Fabiyi for that one. I so much like him.
yeah,
For that one. Yomi, your head dey there.
there's no judge,
I like Yomi for that one.
no judge, no judge.
No more than no verse. Emma no.
Ọ̀fẹ́ pàtẹ́wọ́ o, Spicy fẹ́ pàtẹ́wọ́ tó gbáyọ̀.
Yomi host.
And that's how it should be. And that's why I expect people. Kò lè, you know, these people, I don't know. People have been saying it's a fake. Though I didn't take it serious. I won't lie. I didn't take it serious. I mean, but if this is the true thing, and so be it. But your name will still be continued. Oh, mama mention orúkọ ẹ̀ because you are eyewitness ní ẹ́, o dẹ̀ wà nínú ilé nígbà tí Mohbad kú, ìwọ dẹ̀ ló sọ. So why should they stop mentioning your name? You are making it look like
Mention.
ṣé o kàn mí kọ́ máa mẹ́
Àṣèrè ọmọ.
ọmọ tẹ pákó ló máa sọ fún everyday ọmọ tẹ
Òun àti lọ́ọ̀yà àṣèrè ni wọ́n.
wọ́n ní ọmọ tẹ pákó.
Orúkọ tèmi ni kọ́ mention torí mo wà ń bẹ̀. Ìwọ tó wà ń bẹ̀ ni kọ́ máa mention orúkọ ẹ̀. Ayé ń ṣe.
Going to hammer on this thing. The DNA is there. We still need things to be clear. But I've been saying we need to guard it jealously. I've also seen people. Yeah,
Yóò mọ Ọláìdé, ó mọ̀ pé àwọn lọ́ọ̀yà ń gbà mí tó bá ń wá owó oríṣiríṣi náà wọ́n máa tì sáwọn client yẹn jẹ́ ká ṣe léyìí. Wọ́n bá ti ń pa wọ́n títá tí suit wọn tó ti ń jẹ mọ́ wọn lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á máa fún àwọn client yẹn ní àwọn igbó dídí, wọ́n á máa fún wọn dí. Nígbà tí ìyàwó wà nínú ilé, tọkọ kú síbẹ̀, tí wọ́n lọ́ọ̀yà ń bá lọ sí kóòtù pé jẹ́ ká lọ gba injunction kan má dárúkọ ẹ̀ mọ́. Wọ́n rí pé orí lọ́ọ̀yà yẹn ti gbálẹ̀. Ẹ́ orúkọ ta náà máa kọ́kọ́ dá bí ò jẹ́ orúkọ ẹni tó wà nínú ilé.
Sometimes
Sókè ṣé tó bá ń dárúkọ àdúrà ń sìn kọ́ má dárúkọ tòun. Tó bá dárúkọ dàróṣà kọ́ má dárúkọ tòun.
exactly.
Ẹ̀rì adé òun àti lọ́ọ̀yà yẹn wọ́n ti mú gbó, wọ́n ti mú gbó yó,
Alọ́ba alọ́ba tó sì ń lé gan dá ọkọ̀.
wọ́n ti mú gbó, wọ́n ti jọ mú gbó, wọ́n ti ṣàgbáná.
Oh, peace o.
Igbó tẹ.
We can focus on the main thing. And I appreciate everyone that been standing firm. We still stand on what we believe in. This is what we believe in. And we know that something terrible happened on the 11th. The 3 a.m. story. Wọn ò sọ ní court. Kò yẹ ká gbé jábà wá sí court yẹn. Wọn ò sọ rí. They didn't say anything about that.
Barrister Laide,
Yes, ma'am.
There is an update about I think about 3 weeks ago when Mohbad clock 2 years on Mama Mohbad's page. Mama Mohbad said on the 11th, Mohbad said on the 11th, she didn't go there and write that thing on the against all of them. That Mama ọjọ́ tó pé 2 years on the 11 ló kọ kínní yẹn. Kò ṣe kọ́ lọ́ọ̀dì
I didn't see that.
Yes, ma.
12.
Yes, yeah, Mommy Ayikoto, yes, I saw the post as well. She on
Kí ló dé tí ò
On the 11th.
the 11th, on the level, no post the kini, no post the kini yẹn, on the 11th.
ṣe lọ́ọ̀ 12?
That's serious.
Ẹ́? Kò ṣe dúró on the 12.
That's serious.
On the 11 ló post kínní yẹn tó gbé fọ́tò Mohbad sí.
Post, post, post your camera.
It sounds like cry for help.
What I don't we don't know what she's looking for anyway. We don't know. Yeah, we don't know what she's looking for. Let's see, maybe on the 11th, on the 11th, náà ni ó ṣàti sọ on the 11th ọjọ́ Monday yẹn, ọjọ́ Monday yẹn, òun ló sọ. Abọ́sẹ̀ should not be saying we should not mention name when she said ọjọ́ Monday yẹn. That's what you said. Is it that they're bullying her? No, they're not bullying her now. She said ọjọ́ Monday yẹn, and someone was behind her, coaching her what to say on a bucket pink hat. Àbí pink bucket hat, eh, I'm correct. Èyí tí ni ẹni yìí ti gbèsè. Oh God, no. Spicy gist, please. Let's use Yoruba, please. Let's use this.
Ẹ má bínú, video picture ni mo wà and I'm driving at the same time.
Leave this one, leave this one. Oh my God. I
Mo ti ṣe.
analyze ni. Àwọn analysis is sọnù.
Kíní ìyá Mohbad nìyẹn on the level ẹ̀rí pé 9/11 ló post ẹ̀.
Ah, okay.
Mọ́mí Mohbad ó nìyẹn.
Please, please, drive safe, please. Focus, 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 focus. Been a while, sir. Been a while. Yeah, it was. I think the time we were on Papano platform, we were having argument. I, Aries and Co. Like ta ló wà lẹ́yìn Abọ́sẹ̀dé lọ́jọ́ yẹn, and that stupid kan boy top movies like they were arguing with us then. That I say ah, Wunmi ló wà ní behind the and you know it was Wunmi 100%, and she was coaching Abosede what to say. You that witnessed,
Lady with the red pink cap.
yeah. You are teaching, they are teaching you what to say. That thing they bust my brain. But it's just one of those.
But don't you think yeah, Mohbad will have been the very
That be the what?
good? Ẹ bá mi wá náírà o.
I saw when I see that video, I was so annoyed that day.
Young daddy, Barrister Laide, do you know that this post tí ìyá Mohbad post yìí ní alẹ́ ọjọ́ tó post yẹn, àwọn tó ń support Wùnmí lórí platform kan, wọ́n ti fẹ́ máa bú ìyá Mohbad ipe kéré tó fi máa post nǹkan tó post yẹn. But because of ìjà tí gbogbo wa tí platform tí àwa J4M ń jà, kò jẹ́ ká concentrate lórí post yìí.
Eh, Ọlọ́run.
Lára wọn ló wá sọ, lára àwọn panelist yẹn ló wá sọ fún wọn pé kọ́ gbójú, pé kọ́ má sọ̀rọ̀ pa ọ̀rọ̀ ìyá Mohbad, pé they didn't want us to talk about her post gbà tó make post yẹn. Those are the things tí a máa miss tí ìjà bá ti, tí gbogbo ẹ bá ti ń wọ̀tọ̀wọ̀ to miss some things yẹ pé ó wà important fún wa láti analyse. For ìyá Mohbad to have acknowledged that pé on the 11th ni Mohbad kú tó fi lè post kìíní yẹn, definitely she knows pé on the 11th lọmọ yẹn kú. Kí ni reason tó ṣe pé bàbá Mohbad lọ́n the 12? Kí ni nǹkan tó fẹ́ fi òkú Mohbad ṣe? Kí ni nǹkan tó ń bò? Why did they deceive the public that it is on the 12th ni ọmọ yẹn kú? Why? All these things are the things yẹ pé àwọn host wa jọ kò ní sú wa, kò ní rẹ̀ wá. Let's be going back to all these things and be talking about this fear thing, and let's talk about gbogbo àwọn nǹkan tó ti ṣe, including the post of Ìyá Mohbad yìí, so that they will know that pé gbogbo nǹkan tá à analyse láti jọ ọjọ́ yìí, ah, stupid, orí wo ò jẹ, orí wo ò kú. Àfi tí Lagos State bá decide pé àwọn ò fẹ́ ṣe the needful, ah, dẹ̀ ní fi wọ́n lọ́rùn sílẹ̀. They have to do the right thing because ọmọ yẹn on the 11 ló kú, kò ń ṣe on the 12.
100. Ah, I think Karimo said something like that too. She said the 11 too, right? But don't bab Jangba.
She said it. She said tó bá jẹ́ pé òótọ́ ni, tó bá pé Ọlọ́run awọlá pé on the 11th ni Mohbad kú. Karimo said it as well. Ikú Ọlọ́run awọlá pé on the 11th ni Mohbad kú. Ọlọ́run á jẹ́ kó rí justice gbà.
Nigeria. Ah,
Please, we can do this.
Sorry, ẹ jẹ́ kí n sọ nǹkan kan mà, ẹ má bínú o, ẹ jẹ́ kí n interject yín in a way. Ṣé rí ẹ nǹkan tí mo fẹ́ sọ? Wọ́n ṣe case kan ní Abia State fún gómìnà Abia State, wípé former governor Ikpeazu. Wọ́n ló jí owó Abia State up to ₦1 trillion, ó kó lọ sí Australia. Wọ́n wádìí owó yẹn, wọ́n trace ẹ̀ dé Australia, ₦1 trillion. Wọ́n ṣe case ẹ̀ in absentia. Wọ́n ní kó die by hanging. Wọ́n wá tún wá sọ pé wọ́n fẹ́ repatriate ẹ̀, kán dá padà wá láti síbi ẹni ìlú tó bá lọ sá pamọ́ sí. That's just one money tí ẹyọ ẹnìkan kó lọ sí Australia láti boost economy Australia while the people of Anambra is suffering. Kí ló yẹ kí n sọ̀rọ̀ yìí? Mo sọ lọ́jọ́ tí mo sọ pé Wùnmí, tán bá ti lè repatriate máa yẹn, tán pa á, because gbogbo ara Abia sáyìn pé kó pa á. Kò sí ẹni tí Ọlọ́run ò ní lè dájú. Gbogbo àwọn tó wà lẹ́yìn Wùmí lè ní tó bá tí wọ́n bá ti lè ṣèdájọ́ yẹn tó pa má yẹn. Torí àdúrà tèmi ni pé kínú wọn má rọ̀, kó dá má yẹn padà wá, kó wá fèsì wrath of, I mean, the law. So kí Wùmí mọ̀ pé social media ó ti jẹ́ kí everybody mọ alpha. Social media ó ti jẹ́ kí everybody mọ̀ pé lóòótọ́ a lè má lágbára láti lọ ṣèdájọ́ yẹn nínú court, but ìgbà tá a bá pariwo ìjọba Nàìjíríà títí títí títí, the needful will be done. Ẹni tó bá jẹ gómìnà lẹ́yìn kí náà ti ń porúkọ man tó wà ń bẹ̀ yìí, Babájídé Sanwó-Olú, ẹni tó bá jẹ president lẹ́yìn ẹ̀, tó bá jẹ president lẹ́yìn ẹ̀, mọ́tò park kan ni tó pààyàn. Nǹkan tí mo kà lórí ẹ̀ lé ni mo ṣèkì orí mi fún Nàìjíríà. Wọ́n ní wọn ò kọ́ sí pó pààyàn, so wọ́n ti fẹ́ fọgbọ́n gbé e jáde. Tó yẹ yín, wọ́n ti fẹ́ fi ọgbọ́n gbé e jáde. Àwọn tó lọ síbẹ̀ wá ní kí ló dé tí ọlọ́pàá ò kọ kíyèsí pé ó pààyàn sí? Bí mo ṣe kà á láàárọ̀ yìí sí, mo ní à nǹkan tó ṣe fún Wùmí nìyí o. Kán tó ṣe lé fún Wùmí, wọ́n ti kọ́kọ́ fẹnu sọ fún wa pé homicide case ni, wọn ò lè yí nǹkan tó wà ní online padà. Òun náà ṣe sọ pé Wùmí ló pa Mohbad. Ṣùgbọ́n nǹkan tèmi ṣe sọ, nǹkan tí mo fẹ́ sọ yìí ni pé ó lè jẹ́ ọdún kan o, ó lè jẹ́ ọdún 2, ó dẹ̀ tún lè wá ju ọdún 2 lọ. Nǹkan tá à ń pariwo sí, tá à ń ké péjọba sí, tá à ń pe Ọlọ́run sí, the judgement will come nígbà tí Wùmí ò rò. Nísìnyí, Ìyábọ̀ ti lè bá lo gbogbo agbára kan ti ra DPP pa. Ó lè jẹ́ torí case yìí náà ṣe máa dissolve DPP. Ẹ lọ kọ sílẹ̀. Ṣé mọ̀ kóbìnrin kan jáde tó ní máa kan bá ọmọ ìyàwó ẹ̀ sùn? Ó lè jẹ́ torí case yìí náà fi máa dissolve DPP lẹ́kọ̀ọ́ yẹn. Ẹ máa wòran. Àwọn náà máa ń gba case jẹ́, àwọn náà máa ń gba bribe, àwọn náà máa ń fi gbá kan bọ̀ kan nínú, àwọn náà máa rí case tó máa ní kán sáré dá ìyẹ̀ kan lọ gbé sábẹ́ DPP.
Someone speaking? I can't hear nothing.
So, Mommy Ayekoto, mo second nǹkan tẹ́ sọ, that case is Ramoni's case. I was on the, what's it called, when I was reading, and they don't want that to change, charge that case as a murder case. On sọ pé àwọn fẹ́ treat it as an assault. Assault for what? Video evidences wà tó fi ń nà bọ̀bọ́ yẹn, tó fi nà kú, tó fi nà pa. And the police are saying it's an assault. Like, I don't understand. But one thing I'm so happy of pé gbogbo àwọn ọmọ Lagos Island, they are on top of that case and they are telling them that they are not going to let them sweep it under the carpet. That this case is a murder case. Ó nà ọmọ yẹn tó fi nà kú, fídíò wà bẹ́ẹ̀ tó fi nà. Like, I don't understand. Lagos State, ẹ jẹ́ jọ́, ẹ jọ́ now, ẹ yé ṣe báyìí, stop doing this. Ẹ yé ẹ má kọ orúkọ Lagos State sínú ìwé tí ò dáa. Why? Because sometimes I don't, it baffles my head.
Mummy Yéwàdé.
Yes, ma.
Ṣé ọmọ ìtọ́ náà yẹn kọ́ ló kú o? Èyí tó ti kọ́kọ́ bájà a week to that day ló kú o. Ẹ má gbé fúnra wọn o. Kì í ṣe tí wọ́n nà lọ́jọ́ yẹn tán fídíò yẹn ló kú. Ṣe get ẹ gbọ́ mi ṣá?
Mo ń gbọ́ yín sà. Kò ṣe ìtì fídíò yẹn, kò ṣe ìtì
Kì í ṣe ti fídíò yẹn, yẹn ò kú, yẹn ò kú. Èyí tí ó ti kọ́kọ́ nà náà ní ẹ̀jẹ̀ rọ́ sí lórí tó ń gbé lọ sí hospital bóyá a week to that time, ìyẹn ló padà kú. But bí yẹn, ìyẹn ti sọ̀rọ̀ lórí social media fúnra ara ẹ̀.
Ẹ but at least òun ló nà, òun ló nà tẹ́jẹ̀ tó fi gbé lọ sí hospital.
Ìyẹn ò kú. Ẹ òun ló nà because there is a proof. Ẹ̀gbọ́n ọmọ yẹn ti jáde pé òun ló nà, àwọn dẹ̀ ti report fún ní police station ńgbà ìjọ tó nà yẹn, kó tó di pé ọmọ yẹn bẹ̀rẹ̀ sí lọ sí hospital káàkiri káàkiri. Under one week, ọmọ yẹn dẹ̀ kú. So the second time, ẹ mọ̀ téèyàn bá máa ṣàṣìṣe, ó máa ṣàṣìṣe yẹn náà ni ló tún wá lọ nà ẹlẹ́ẹ̀kejì dispatch rider yẹn. So àsìkò ẹ̀ náà ló tó because kò lè ṣe bò mọ́lẹ̀, àwọn island ti dìde, case yẹn ò lè ṣe bò mọ́lẹ̀ fún wọn.
Ṣé bò mọ́lẹ̀? Because àwọn Lagos Island, gbogbo wọn láti dìde, gbogbo everywhere láti dìde pé no, ẹ̀ lè bo eléyìí mọ́lẹ̀, because at the end of the day, according to the Police Act, law wọn náà, wọ́n sọ pé tó bá báyọ̀ jà within 6 months to one year, tẹ́ni yẹn bá kú, ìwọ náà lọ sí máa mú pé wọ́n ló pa, torí wọ́n ló bàjà. So òun dẹ̀ ló nà bọ̀bọ́ yìí, ló nà pa, òun ló nà tẹ́jẹ̀ fi dà sí lórí. So definitely, kí ni wọn kí wọ́n ní tí wọ́n ṣe sọ tí wọ́n ṣe refer case yẹn as a murder case? Kí ló tó sọ pé assault ni? Assault, ẹni yẹn kú, ó ṣáà ti kú. In fact.
Ẹ jọ̀ọ́ o, Sam Sodium, ẹ má gbàgbé o. Account wà lórí screen.